Gbogbo ilé, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta according to the time tí mo bá dé bá yín. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K, Ìfẹ́ Olúwa Show. Èmi náà ni mo tún mú ròyìn ayọ̀ wá o. À ń pọ̀rọ̀ yìí lówó, ó mà wá lárónú o. Queen Bee, kí ló gbà lọ́wọ́ àwọn Òmìnira Nation Group? Màámi, ẹ mọ̀ pé Queen Bee ti di màámi báyìí, ìyá Lady K rè. Fúnra mi mo fẹ́ fi Queen Bee ṣèyà. Gbàgbó ṣe lè wá láti kẹ̀, ó lágbára o. Ṣé rí gbogbo ẹ̀yin tẹ̀ jáde fún Queen Bee, ẹ ẹ̀ka tayé nìdí. Gbogbo ẹ̀yin tẹ̀ lè rò pé ẹ lè máa bú Queen Bee, kẹ́ máa sọ̀rọ̀ sí Queen Bee. Queen Bee, ṣé ẹ ti gbọ́ wípé Black Lion ó ti jáde fún Queen Bee? Àná òmìnira ti fọ́, òmìnira ti fọ́. Black Lion jáde fún Queen Bee, Àjàkáyé jáde fún Queen Bee. Ta ló fẹ́ gbèjà Queen Bee? Queen Bee dẹ̀ mẹ́kún sun. Ah, mo mọ̀ pé ibi tí Queen Bee bá wà báyìí, Queen Bee á ti máa sunkún bí egbére. Ó bá ṣe o, mi ò ríro eléyìí rí. Ó ṣàdí gbàgbós. Májàsọ́lá, kí ló fi ṣorí? Ọmọ Adéyẹmọ Ìgbòho ṣà. Ẹ jẹ́ set camera mi dáadáa, ẹ lè rẹ́ mi náà dáadáa tó rọ̀rọ̀ tó wà nílẹ̀. Ah, ẹ̀físì tó pọ̀ ni. Queen Bee, pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́. Ọmọ Adéyẹmọ, kí ló fi ṣorí? Kí ló ṣẹlẹ̀ náà? Kí ló happen náà? Ó ṣe wọ́n lọ gbàgbós lórí Queen Bee báyìí. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ wá gbọ́ o. Bíbí ọmọ Yorùbá ló kọ́kọ́ jáde fún Queen Bee o. Gbogbo ohun tó fàjà, a máa wá ṣe full show tá a máa gbé sí Facebook, gbé sí gbogbo ẹ̀, àwa bá yín download ẹ̀. But lọ́wọ́lọ́wọ́ báyìí ná, ẹ jẹ́ ká kọ́kọ́ tírábàyé lórí YouTube. Ẹ bá mi share, ẹ bá mi tẹ love, ẹ bá mi tẹ like. Èmi la ò ní yọ̀ sí, èmi la ò ní yọ̀ sí. Bá a ti fẹ́ ó rí bẹ́ẹ̀ náà ló rí. Èmi la ò ní yọ̀ sí. Ọlọ́run ti dá wọn, ó ti tú wọn ká níbi tí wọ́n gbé dáná ọ̀rọ̀ o, níbi tí wọ́n gbé dáná tẹ̀, níbi tí wọ́n gbé dáná rìkíṣí. Kí ló dé tà ní jó, tà ní yọ̀? Kí ló dé tà ní kùlùbọ̀dí kùlùbọ̀dí kùlùbọ̀dí? Ó hot lọ́wọ́. Tẹ bá gbọ́ hot cake, gbàsgbòs gidi. Ẹ wo, mi fẹ́ kí fídíò eléyìí gùn bí tànù. Ó yá, Queen Bee, Queen Bee ti fún bíbí ọmọ Yorùbá lésì. Ẹ̀yin tẹ́ ẹ bá ti wò, ẹ lọ wò ó. A ti ṣèyẹn kọjá. Another one lélẹ̀, èsì Queen Bee. Queen Bee mua ló ní kọ́ gbógun tì yín. Queen Bee, mo lè fi gbogbo owó ẹ̀sọ̀yà pé gbogbo nǹkan tó ń ṣe fún yín kò ṣẹ̀yìn Dúpẹ́ Onítìrì. Ẹ gbọ́, ẹ bá mi tag Queen Bee, ẹ sọ fún Queen Bee pé mi Lady K, èmi tí wọ́n bú, tí wọ́n yẹ̀yẹ́, tí wọ́n yẹ̀kẹ̀yà màmú, sọ òtítọ́ fún wọn wípé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí wọn nínú Òmìnira Nation kò ṣẹ̀yìn Dúpẹ́ Onítìrì. Èmi àwọn gbé yín débẹ̀ sí, màá bá yín, màá láyé yín. Ẹ kọ́kọ́ bá mi gbọ́ èsì Queen Bee sí bíbí ọmọ Yorùbá.
Ìmọ̀ ẹni tó ń sọ̀rọ̀ mi yóò wọ̀n ní phone number anybody nísìn. I have a new number and I cannot tell ẹni tó ń bá mi ní time láti fi lọ wo my other phone.
Ibo ni màá gbé fóònù yìí sí náà?
So wọ́n make you think pé èmi ló ń bá wí. Bẹ́ẹ̀ nǹkan máa ṣe ń dá nǹkan lẹ́nu. Kò jẹ́ bá mi wí, ó mọ nọ́mbà mi, a máa ń pera, a máa ń bára sọ̀rọ̀. Mo dẹ̀ ti wọ́n ẹ̀ tẹ́lẹ̀, mo sọ pé yé a ní láti máa bá àwọn èèyàn jà.
Ẹ máa gbọ́ ọ.
Ok, ó di wọ́n sì ju nǹkan sí mi ní last week. Ọ̀rẹ́ mi kan tí mo mú wọnú inú platform, kí ni kí wọ́n ti pè?
Ẹ ó bí Queen Bee ṣe ń gbọ̀n lóhùn. Queen Bee ló dẹni tí ó lè sọ̀rọ̀ falafala mọ́ báyìí.
Wàá mi lè wàá bù, wàá mú yẹn wàá bù.
It's a pity. Àwọn wo ló ń pè mí yìí? Ẹ kúrò ń bẹ̀, à ń ṣe show lọ́wọ́.
Bó bá jẹ́ mi ló ń búrú eléyìí, mi kọ́. Mo tún gbà pé kò ń ṣe mi. Ní gbogbo èyí tó ti ṣe sẹ́yìn, àwọn tó ti bú.
Hey! Ẹ̀sìn burúkú.
Kó máa bú kò lọ títí, kó máa bú Màmá Brown.
Ẹ mi ò gbọ́. Tani mo gbọ́ pé bíbí bú àbáyé bíbí ọmọ Yorùbá fẹ́ bàjẹ́? Ó bú tani? Kò lọ títí. Irọ́, kò jẹ́jẹ́ kò lọ títí mi, kò jẹ́jẹ́ olórí kò lọ títí. Ó ṣe máa bó lórí kò lọ títí nígbà tí wọ́n fẹ́ sọ́nù, nígbà tí wọ́n fẹ́ sọ́nù, á bú kò lọ títí, á bú Ayọ̀ Brown. Kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Queen Bee, ẹ̀ ń parọ́, onírọ́ nìyí. Ẹ máa wọ́n tẹ dárúkọ ni àwọn èjìká tí ò jẹ́ káṣọ jábọ́ lọ́rùn Dúpẹ́ Onítìrì ní bíbí ọmọ Yorùbá wá gbé ẹnu sókè, á wá máa bú olórí kò lọ títí.
Mo gbọ́, mi ò gbà. Ẹ bá mi ju ibi tó ti bú wọn, ẹ bá jù. Ẹ jọ, ẹ̀yin tẹ́ bá ti níbi tí bíbí ọmọ Yorùbá tó bá ti bú olórí kò lọ títí, tẹ́ bá tiẹ̀ fún mi ní ti gbogbo èèyàn, ẹ fún mi ní ti olórí kò lọ títí yẹn. Ó dà pé kò mọ̀ wípé olórí kò lọ títí ló ó ní ọmọ kan lè ní Kéènì. Máa ń farabalẹ̀, máa wọ̀ díẹ̀, máa wọ̀ bí tata pùpù ábú kò lọ títí, kò lọ títí. Ah, gbogbo nǹkan ni mo gbà mí níjó bú kò lọ títí. Wàláì mi ní jẹ́ ẹ kú ibi ìrọ̀lẹ́ ń pa ẹ̀ ń parọ́ gan. Ó dùn yín tó rọ́ bu yín ẹ̀kọ́ ẹ̀lẹ́ títí yín máa ra róbóróbó fún yín, ó yá.
Kí ló gbé sáyà? Ta ló fún ní power? So tó bá jẹ́ mi ló ń ṣe lé fún èmi kọ́ mi jẹ́ nígbà kò jẹ́ bẹ́ẹ̀ mi sọ̀rọ̀.
Ẹ́.
Ìpọ̀nrí ìyá aláìyá ẹ̀ ló ń bá sọ̀rọ̀.
Bí ẹ Queen Bee, bíbí má tún dárúkọ yìí, ó ní Queen Bee, ìwọ ló ní fídíò yìí. Ẹ yé èèyàn, ẹ wò ó, tẹ́ bá follow page yẹn, máa miss gan. Ó dídì sọ ni, ó ní Queen Bee, ìwọ ló ní fídíò ìtorí ṣe lòun fowó rò má sì gbòho. Queen Bee fẹ́ dókò gbòho.
Accept ẹ̀ because ó ti ń ṣe, ó ti tọ́jọ́ 3 kan tí wọ́n ti ń rà láti pé kí ló ń ṣẹlẹ̀, báwo ló ṣe ń bú àwọn èèyàn báyìí, àwọn tó ń jẹ́ pé ọ̀sán tòru a ní group, àti ṣe prayer, àti ṣe gbogbo oríṣiríṣi.
Group tẹ́ ti ṣe pé fáwọn Ìgbòho group, táwọn Ìgbòho group dẹ̀ ṣe rere nínú ayé.
Ẹ̀rín eléyìí ò Kí wàá ní ẹ́ wọ́n gángan number one alábọ̀dé tó bó ṣe ń ṣe kẹ́ máa delete àwọn èèyàn kúrò nínú.
Ah, Queen Bee ti gbọ́ lóhùn tí woman bá lọ ní depress, kò dáa o.
Mama Brown ìyẹn mo kọ́kọ́ gbọ́ tó rí mi gbóná ní ṣé.
Ó bùyà your brow, odidi sister kò lọ onítìrì. Queen Bee, ẹ̀ ń parọ́, onírọ́ nìyí.
Ìjẹta nìyẹn tí mo
Oní ẹ fún wa proof ibi tó ti bú wọn. I need the VN tó fi bú wọn.
Kí ló ṣe? Zainab ṣiṣẹ́ takuntakun, so wọ́n kàn wá bẹ́ẹ̀ pé wọ́n ní.
Ẹyẹ yẹn bá mi máa dáàbò.
I don't understand. I don't want to feel what somebody else is saying.
Yéé.
Wáyé wàá wò pé náà kò lè jẹ́ bẹ́ẹ̀ náà, irọ́ náà pamọ́. So ẹ jẹ́ ká fílọ̀ bí èmi kọ́ ló ń bá wí o.
Yéé.
Ìyá aláìyá ẹ̀ ló ń bá wí.
Lóòótọ́, Queen Bee, ìgbà tẹ́ mọ̀ pé nǹkan ló bá wí, kí ló dé tẹ́ da lóhùn bíbá?
Mo kí gbogbo wa.
No, elékọ́, elékọ́, elékọ́.
Jàtijàti. Wọn ọ̀rẹ́ ni sọ fún pé ó ti ba ilé ayé ẹ̀ jẹ́.
Ah? Ah!
Ṣé ilẹ̀ Yorùbá tẹ́ à ń rò tá à gbogbo à ń sọ pé a fẹ́ ṣe à ń wá.
Lẹ́yìn tí Queen Bee lòun kọ́ ló bá wí, ẹ̀ṣẹ̀ wá dárúkọ ẹ̀ pé bíbí ọmọ Yorùbá.
Ó kàn tọra ẹ̀ jẹ́. Ó dẹ̀ tún parọ́ olè.
Yé.
Ó parọ́ ni.
Ẹ̀yin èèyàn, Yorùbá Nation struggle ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Platform káàkiri.
Torí Ọlọ́run ti fojú wa ṣe ibi tó dá wa dúró, Ọlọ́run ti fi hàn.
Gbé power lé wọn lọ́wọ́, mi ìmẹ́ tó fún wọn power. Màmá yẹn ò bá wọn kò bá sọ̀rọ̀ rí o.
Ṣé ẹ gbọ́, Queen Bee, ọlọ́mà jẹ́ ẹ̀gọ̀kú, ọ ti ní dọ̀dọ̀yọ̀ nìyí.
Màmá yẹn ò bá sọ̀rọ̀ rí o, wọ́n ní wọn.
No.
Ṣì lẹ́ni tó bá mi sọ̀rọ̀, èmi ṣe ni.
Ah!
Ẹ, kí ló fẹ́ fàárín fín?
Yé.
Ó dẹ̀ rò pé òun máa ṣe irú show yìí báyìí, inú gbogbo àwọn èèyàn máa dùn.
Queen Bee, ẹ sọ wípé bíbí ọmọ Yorùbá rò bóun máa ṣe show fún yín, ṣé kìí ṣorí platform Ìjìnlẹ̀ ló ti ṣe ni? Show tó ń ṣe tí Ìjìnlẹ̀ ò lè sọ fún pé ó ti tó ẹ, má sọ bẹ́ẹ̀ mọ́, tí wọ́n gbà lẹ́nu ẹ̀ bí ẹni gbagba ọtí. Ẹ̀yin wá sọ wípé tó rò tóun bá ṣe show, gbogbo èèyàn máa dùn, inú àwọn èèyàn máa dùn, wípé show tó sì máa sọ fún pé kó má sọ bẹ́ẹ̀ mọ́. Ẹjọ́ àjàkáyé náà tún ti bọ́ta, ó tún ti kó fún Queen Bee. Ah, gbogbo wọn wá sórí Queen Bee, wọ́n sọ dìlù, gbogbo wọn wá ń gbà. Ẹ ṣáà má gbà wọlẹ̀, ẹ má gbà Queen Bee wọlẹ̀ o, ó yá.
Kó tiẹ̀ jẹ́ $1 ni mo ná ní Amẹ́ríkà yìí, láti Amẹ́ríkà yìí,
Yé.
tí ìyá ẹ̀ ò ná.
Ah, ìyá tìyẹn náà tún náwó. Ok.
Kó bá iṣẹ́ jẹ́ ni mo sọ fún.
Ó ti dójú ẹ̀.
Another man ló gbé ló sọ̀rọ̀ sínú platform.
Ẹ bí Queen Bee ṣe wá dà, ẹ wá sọ Queen Bee di dìdìrì, kò ní da fún gbogbo yín tẹ sọ Queen Bee di wèrè sínú group.
Under 24 hours, ó dẹ̀ sáré ń parọ́. Ẹni yẹn gbé nǹkan wọlé.
Wọ́n yọ Queen Bee bí ẹni yọ jìgá.
Àwọn èèyàn mọ́ bọ́n ṣe ń ṣe tẹ́lẹ̀. Mo dẹ̀ gbọ́wọ́ lé orí ọ̀rọ̀ bọ̀bọ́ yẹn.
Ẹ máa gbọ́ bí Queen Bee ṣe ń kà. Queen Bee wá ń ka poem.
Àwọn kan ti sọra wọn dọlọ́pàá tó ń yọ̀yàn tó wọ́n jẹ́ káwọn èèyàn express
Àdánwò má ṣọ̀tọ̀tọ̀ o. Oh. Last last.
Nǹkan tí ó wà lọ́kàn wọn. Mo dẹ̀ sọ, mo dẹ̀ sọ̀rọ̀ síbẹ̀ pé gbogbo àwọn tó dẹ̀ ń ṣe nǹkan lọ stop ẹ̀.
Yé yé yé.
Àwọn àyàn a sì nílò ọ̀pọ̀lọpọ̀ ènìyàn.
Oh, Ọlọ́run á ṣàánú woman yìí o, because she's a peacemaker. Wàláì.
Mo dẹ̀ bẹ̀rẹ̀ sí delete nǹkan tí mo sọ.
Wàláì. Oh.
Ìgbà mo ṣe wá gbé ìyá
Queen Bee ò dẹ̀ ṣèyàn bẹ́ẹ̀ o. Má ṣe o.
Àdàbí tó bá.
Ṣe nǹkan tó ṣẹlẹ̀ ni.
Oh.
Mo gbé kankan wá láti irọ́ ló ń pa. Wọ́n ló sì yọ Zainab ní àná yìí tí bàbá mi kan pè mí tó ń fẹjọ́ sùn.
Gbogbo yóò ti lò yín tán ni use and dump.
Ta ló fún wọn position?
Ẹ̀yin èèyàn, a sọ fún yín wípé use and dump ní Dúpẹ́ máa ń fìyàn ṣe.
Ipò lè
Ó lo media Yorùbá Nation, ó dump wa. Ó lo ṣó yẹ kó rí bẹ́ẹ̀, ó dump ẹ̀. Ó ti ń dump ẹ̀yin náà nìyẹn. Ẹ fi ṣoṣù kẹ́ fi para. Ṣé àsọ fún yín, Queen Bee, Queen Bee ọlọ́run abetí dídí oníṣègede lẹ́gbẹ̀ẹ́ etí. Wàhálà, bí mo ṣe nífẹ̀ẹ́ yín tó bẹ́ẹ̀ mo ṣe máa sọ̀rọ̀ sí yín, Queen Bee. Ẹ̀ gbádùn. Mo dẹ̀ ń sọ fún yín náà láti gbà pé ẹ̀ gbádùn. Ṣẹ́rí ẹ̀sìn kí ló dé? Bẹ́ ṣe ṣẹ̀sìn, bẹ́ ṣe ṣẹlẹ́yà, ẹ wá dẹni tó wá ń sọ̀rọ̀. Ìjẹ́ wo lẹ ṣe sọ bíbá pé ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni láti máa share fídíò tó bá fi bú Májàsọ́lá? Ṣẹ̀rá ayé yín lóde. Ẹ sọ kò tí ì pé 5 days, ẹ wo bí tẹ padà bára yẹ, wo bẹ ṣe ń ṣẹ̀sìn. Ẹ wá dẹni tí Black Lion gbogbo wọn ń bú tó ń kó fún. Ẹ wá sọ̀rọ̀ bí dìdìrín ọmọ pẹ̀lú ẹ̀yin àgbàlagbà, ẹ̀yin tó yẹ kó máa pè kọ́kọ́ máa rí yín níbi àgbà. Ẹ wá sọ̀rọ̀ ayé dẹni ìwọ́lẹ̀, sọ̀rọ̀ ayé dẹlẹ́sìn èèyàn. Ẹni tó bá wá nífẹ̀ẹ́ yìí, kí ni ẹ̀yin àgbà òṣì yìí? In fact, ó kàn ń dùn mí fún gbogbo yín ni. Èèyàn tó bá nífẹ̀ẹ́ yín, tó bá bá yín sùn, tó rò pé ẹ̀yin ìyá ìbá ẹ̀dẹ̀, ẹ̀yin ìyá mi, ẹ̀jọ̀, ṣé mi yìí, ṣé mi bọ́ síta wá bẹ gbogbo yín wípé ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀jọ̀, Dúpẹ́ máa lò yóò máa dump yín ni, ó máa bá yé yín jọ́, máa padà fi yín ṣẹ̀sì. Ṣé ẹ̀ padà wá ṣẹ̀sì náà? Ẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Kọ́lá títí how market mò ń bọ̀. Mi lè wait kí n gbọ́ pé olórí burúkú kan bu yín. Olórí, mi ò lè wait. Ṣẹ́rẹ́ ni tó bá bu yín, máa fún onítọ̀hún jẹ o, but máa sọ̀rọ̀ sẹ́yìn náà mà with due respect, máa fi styling, máa tẹ̀sí yín body. Ẹ mọ̀ pé àtijọ́ ìgbówó bẹ́ẹ̀ ṣiṣẹ́ tó fún mi, mi ì fún yín lẹ́sìn, mi ò sọ̀rọ̀, mi ò sọ̀rọ̀. The love tí mo ṣe á fún yín, mo keep quiet, mo wò yín pẹ̀lú gbogbo bẹ́ẹ̀ ṣe ṣe káàkiri tá à ń sọ fún yín wípé ẹ máa ṣẹ̀ sí gbẹ̀yìn lọ́dọ̀ ọmọbìnrin, ó máa sọ yín di alákìísà, ó máa sọ yín di wèrè sílùú. Gbogbo yín rò bí Lady K ò dá, ọmọ burúkú ni. Ṣó ti tó yín sìn? Ẹ wá ayé yín lóde Queen Bee. Look at you. Àjàkáyé tiẹ̀ náà fẹ́ẹ́ dé, ó kù díẹ̀. Mo ń bọ̀, ó yá.
Èmi ò bá wọn dúpọ̀, kò sí ní tó kàn mí pẹ̀lú.
Ìjà Àjàkáyé náà ti sọ fún wa pé pò lẹ́wọ́, ẹ má sọ pé bá wọn dùpò àkókò play ẹbí tó ti sọ pé pò lẹ́wọ́ kiri. Gbogbo wọn ti ń bu yín sí pé pò lẹ́wọ́.
Mo dẹ̀ Mo jẹ́ sísì ni mo ná.
Chai. Má tún kúnlẹ̀, má bẹ gbogbo yín pé ìyá yẹn jọ, ẹ̀yin bàbá yẹn jọ, ṣótọ́ yín kọ́ lọ́ má ṣe gbogbo yín ní wèrè.
Abárẹ́ni tí wọ́n abuse jù nínú ìrìn àjò yìí lẹ́yìn màmá.
Ṣé ẹ gbọ́?
Èmi ni next person.
Ṣé ẹ gbọ́?
Màmá gbà tó yá, màmá yẹn láti ní pé kí n fi group wọn lẹ̀ ni. Pé ká fi wọ́n lẹ̀ títí di èní àwọn ọmọ.
Ẹ wọ́n ní kẹ́ fi group wọn lẹ̀ kọ́ lè bá ayé yín jẹ́, kọ́ lè bá finish life yín, kọ́ lè sọ yín dẹlẹ́sìn àgbáyé. Ṣe bóun lẹ ti bẹ̀rẹ̀ yìí? Ṣèbájàkáyé náà ti bẹ̀rẹ̀ sí ti kò fún yín. Ah, tó lórí ló máa dùn mí jù. Ẹ wo bí o, ẹ̀yin èèyàn, ẹ bá mi ṣí ẹ, ẹ bá mi jù sínú group wọn yìí. Tó bá ti bí ìyá ẹ̀ rẹ̀ nù yín, kó bú olórí, kó lọ títí. Tí màá jáde fún onítọ̀, ẹ pè mí lọ́mọ àlè, máa jáde fún, máa jáde fún olórí. Olórí ẹ̀yà lọ mind the way yẹn, má jẹ́ gbọ́ pọ́ bú yín o. You know how much I love you. Tí n bá gbọ́ èyí tí mo sì ń gbẹ́ lẹ́nu Queen Bee yìí, àgòsọ ni mi believe. Tí n bá ní evidence tí mo rí VN yìí tí ṣe yẹ kó rí bẹ́ẹ̀ bú yín, mo ti bá yín download ẹ̀, mo ti keep ẹ̀ 10 years to this time, mo sì máa wá play ẹ̀ fún yín. Bóyá mi ṣerú ẹ̀ fún yín tẹ́ fi ní kí n fò kí n ní ìṣó tẹ́ fẹ́ pa mí. Mi ìwà tún ní wò yẹn. Tí n bá gbọ́ pé yóò kọ́ bú yín, ẹjọ́ ẹ̀yin tẹ́ bá ti gbọ́ bí tó bá ti bú olórí, kò lọ títí. Ṣé mo pẹ́ tí ni má dárúkọ yín, mo wá dárúkọ yín with full chest. Olórí kò lọ títí. Anyway, tó bá ti bu ẹjọ́ sí mi, kí wá ṣe ṣòfò fún wọn. Ó yá, à ń gbọ́.
Lójoojúmọ́.
Mo bẹ̀ gbogbo àwọn people yẹn jọ̀ọ́.
Oríṣiríṣi nítorí pé a tẹ̀lé màmá mua.
Mú àwèrè.
Ìwọ wá ṣẹnu báyìí, ó ń sọ̀rọ̀, ó ń sọ, ìyá ẹ̀ ló ń bá sọ̀rọ̀, kò ṣe mi. Ó dẹ̀ ti bí ba kàdárà ẹ̀ jẹ́. Àyàfi tó bá jẹ́ pé ohun tó ṣẹlẹ̀ ló sọ̀rọ̀.
Ṣé báwo láti ní kíkún ibi lọ́ọ́ máa bẹ̀bẹ̀ yọ́n ti ní kíkún ẹ gbọ̀n, ẹ má jà bẹ́, ẹ bá wa ṣe ẹ, ó ń dùn mọ́ mi.
Tí màmá wá, màmá ọ̀dẹ̀, màmá orí obìnrin yẹn pé.
Ó ń dùn mọ́ mi. Orí obìnrin wo ló pé? Wàá mọ̀ pé wèrè lẹ́rù pórí ẹ̀ pé wèrè ẹ̀ ló ti ń pọ̀ sí wọn lára yẹn.
Àwọn játijàti wọn lè nu bàtà nǹkan lásán.
Ah, ṣé ń gbọ́?
Ó ti kára ẹ̀ pé.
Ṣé ń gbọ́ òpònú àgbàlagbà? Ṣé ń gbọ́?
Ṣiṣẹ́ ní White House o. Bí government house ó ti kára ẹ̀ mọ́
Ṣé ń gbọ́? Ok, ibi tó post ẹ̀, ibi tó pín sí nìyẹn, government house ló ti fẹ́ ṣiṣẹ́.
Ẹnu ẹ̀ láwa yìí. Wọ́n ló yọ àwọn màmá àgbàlagbà. Ó ń yọ wọ́n, ó yọ bàbá bàbá.
Ẹ̀yin èèyàn, Ọ̀rọ̀ Queen Bee lẹ gbọ́ yẹn o. Ẹ wá gbọ́ return Black Lion lórí Queen Bee. Ṣóun lélẹ̀?
A kú dédé àsìkò.
Òun kọ́ eléyìí kọ́.
Mo lè fẹ́ kí gbogbo ìkànnì
Ẹ̀hẹ́n. Queen Bee, ẹ wá gbọ́ ohun ara yín lọ́wọ́ Black Goat.
Gbogbo àtàwà lórí ìkọ̀kọ̀ kí àti gbogbo àwọn admin tó ń ṣiṣẹ́ takuntakun. Mo fẹ́ ṣàlàyé kọ̀ọ̀kan fún gbogbo àtàwà nínú ìkànnì pé ìkànnì yìí, èmi ni mo sílẹ̀.
Ooh.
Ìkànnì yìí dẹ̀ dá lórí ìrìn àjò Yorùbá tí ìkànnì yìí wà fún nìyẹn. Ìkànnì yìí àkọ́kọ́ bíbá la ti ń kó ìra wa jọ tá à ń ṣètò ìgbésẹ̀ lóríṣiríṣi fún ìrìn àjò òmìnira Yorùbá 2022, Yorùbá Nation. Ìkan tá à ń ṣe níbí báyìí nìyẹn. Ẹnikẹ́ni tí bíbá yìí tí ò bá tẹ́ lọ́rùn, tó lè tẹ̀lé òfin tó ń gbé kalẹ̀ sí bíbá yìí, ẹ jọ̀ọ́, ẹ yọra yín, ẹ yọra yín, ẹ lọ sí platform tí yín kẹ́ lè lọ ṣe nǹkan tó bá wù yín níbẹ̀.
Gbogbo ẹ̀yin màmá màmá tẹ máa ń pàṣẹ kiri ní group tí yín ti bá yín, ẹ ti wọ́n one chance, ẹ ti padà ṣe kiri, ẹ ti wọ́n one chance ó.
Báyìí ní o òfin tí gbogbo wọn dẹ̀ ń tẹ̀lé.
Queen Bee, how market?
Ọ̀rọ̀ adélé lọ, à ń brainstorm oríṣiríṣi àdé, à ń wọlé, àdẹ̀jọ́ ń pawọ́pọ̀, àjọ ń ṣe, àdẹ̀jọ́ ń lò ní fún ìrìn àjò yìí.
Ọlọ́wọ́.
Wọ́n á kí gbogbo àwọn admin lẹ́ẹ̀kan sí pé ẹ kú iṣẹ́ takuntakun.
Ṣé ẹ gbọ́?
Anybody tí ò bá ti tẹ́ lọ́rùn, yọ rẹ̀. Wọ́n tó bá dẹ̀ sọ ohun tí ò tọ́ sí bíbá, wọ́n á yọ ẹ́.
Ṣé ti gbọ́?
Wọ́n tó bá ṣe nǹkan tí ò yẹ kó ṣe, wọ́n á yọ ẹ́. Kò sí kó tó fẹ́.
Ẹ má gbàgbé wípé àṣẹ tó bá ti wá láti ọ̀dọ̀ Black Lion, ọ̀dọ̀ Dúpẹ́ Onítìrí ló ti wá. Queen Bee, ẹ̀yin tẹ́ ní màmá ò mọ̀ sí nǹkan tó ń ṣe, tẹ́ rò pé ẹ jẹ́ ẹ̀kan tó rẹ ti gbowó sílẹ̀, wọ́n ti lò yín, wọ́n ti dump yín, use and dump. Wọ́n ti gbá yín wọ kọ́nà, wọ́n ti finish yín, wọ́n ti mú mílíkì ara yín, wọ́n ti ju kòròfo pángolo yín nù. Ṣe ti rójú ayé yín lóde? Nítorí ẹ̀ sọ̀rọ̀ pé màmá lòun rán wọn ṣẹ́, màmá ò mọ̀ sí gbogbo tó ń ṣe. Ṣé àwọn tó fẹ́ ṣiṣẹ́ ní Yorùbá Nation, ṣé àwọn kìnnìkan bóyá lẹ mọ̀ pé yín gangan ni wọ́n ti ṣá sí ṣáláńgá? Wọ́n ṣá yín sí ṣáláńgá ní Queen Bee. Wọ́n gbá yín wọlẹ̀ bí ìgbà téèyàn bá gbàṣọ wọlẹ̀. Ṣe ti gbọ́ bá Black Lion nìkan tóun bá ti sọ, ẹni tó bá ti yọ, wọn gbọ́dọ̀ dá padà. Ibi tẹ́ máa ti mọ̀ wípé style ni Dúpẹ́ fi ní kọ́ lọ lé yín nìyẹn. Tó bá ti wá bí yín rẹ tẹ́ fẹ́ hùwà ọmọ kan, ẹ̀yẹ bọ́ta, ẹ sọ̀rọ̀ sí Dúpẹ́ pé màmá ẹ̀ ń ṣàgbà gidi. Ibẹ̀ lẹ máa ti wá mọ̀ wípé Dúpẹ́ ló rán wọn ṣẹ́. Àwa bọ́ta fún yín fúlì pé ṣé ẹ̀ ṣí èrè sórí yóò burú. Ẹ mọ̀ pé mi pọ́n yín lòun máa làmọ́ yín ni pé kó ibi ṣé ò ya wèrè dandan yọ bó ṣe máa làmọ́ yín nìyẹn. But èmi ti promise pé màmá respect yín to the core, wípé ẹ bó ti ẹ gbọ́ pé ẹ like má jà yẹn, mi ní bu yín mọ́, but màá máa sọ fact, màá máa ṣe kéde, màá máa bá yín sọ èyí tó jẹ́ òtítọ́, mi ní bu yín mọ́. Bó ṣe jẹ́ nìyẹn. Mo ń bọ̀, mo fẹ́ tún kámẹ́rà fóònù mi set, ló ti lọ sókè jù, kọ́ ló ń ṣàánú mi. Ó yá.
Ìṣòwò bá jágbọ́ ò bá jọmọdé.
Ṣẹ́gbọ́n.
Mo dẹ̀ kí àwọn ìyá wa alálùbáríkà tó wà níbí tí wọ́n ń wà nínú àdúrà nígbà náà.
Ẹ ò
Àwọn náà la ní group yẹn náà.
Kábíyèsí o.
Torí Ọlọ́run, ìgbàkúgbà yẹn tá bá dẹ̀ ti yọ, ẹ̀ lè gbé wọ bíbá ẹ̀ mọ́.
Ṣẹ́gbọ́n.
Kẹ́ máa mọ̀ yẹn admin.
Queen Bee, wọ́n ti yọ yín láàrin wọn, ẹ̀ lè wọlé, ẹ̀ lè wọlé síbẹ̀ mọ́, àfi kẹ́ lè máa ṣẹ̀sín kiri.
Ẹ jọ̀ọ́, gbogbo àtàwọn àánú ilé, ẹ jẹ́ ká focus yẹn ló má ta. Ṣé ní gbogbo ariwo tó ń pa yẹn kò dí nǹkan lọ́wọ́.
Queen Bee, kí lẹ gbọ́ yẹn? Ṣe rí gbogbo ariwo tó ń pa bí Black Goat ṣe sọ nìyẹn wálé yìí kan lọ́nba wẹ́ ní wọ́n rán sí yín ni wọ́n rán bíbí ni. Ẹ̀yin tẹ́ ní pé ṣé àwọn èèyàn máa gbọ́ nǹkan tó ṣe inú wọn á dùn, wàláì wọ́n jó, wọ́n gbàlù ni. Tẹ́ bá gbọ́ jíjó ọpẹ́, àjọ máa jíjó ọpẹ́, wọ́n jíjó ọpẹ́, wọ́n yọ̀ ní mọ̀nàkà ẹ̀. Wọ́n sọ wípé Olúwa ṣeun ni nítorí tàánú ẹ̀ dúró lálá, nítorí táwọn rí yín yọ, táwọn rí yín gbá sí kànga. Ẹ wá lọ́rọ̀ bí ẹ jẹ́ bákan nínú òmìnira nation. Èèrà ni èèrà níyì jù yín lọ nínú òmìnira nation. Ó yá.
Àgbo òfìfo ni. Ṣé Yorùbá mi ò yé yín?
Ó làgbá òfìfo ni yín. Black Goat ó ti finish Queen Bee yẹ. Black Goat ní àgbá òfìfo ní Queen Bee. Black Lion ní àgbá òfìfo ni tí ò lẹ́nu, tí ò já mọ́ kankan ní Queen Bee. Ẹ̀yin tẹ́ bá mọ Queen Bee, bá send show yìí sí wọn. Ó ń dùn mí fún woman yẹn because tó bá sọ pé náà nífẹ̀ẹ́ Yorùbá nation, woman yìí nífẹ̀ẹ́ Yorùbá nation, woman yìí ṣiṣẹ́ Yorùbá nation, ó dẹ̀ nífẹ̀ẹ́ Májàsọ́lá. Ṣẹ́yẹ́ kí tó fà tí Queen Bee fi lọ bá àwọn Onítìrí? Ọjọ́ tí bá máa ṣe full life show, màá wá analyze ẹ̀ fún yín, nítorí àwọn fans ti tiẹ̀ tó ṣí group fún ní Yorùbá tí wọ́n dẹ̀ máa ń dá owó síbẹ̀, nítorí pé àwọn yẹn tẹ̀lé Onítìrì ní Queen Bee náà ṣe tẹ̀lé Onítìrì. Kì í ṣe ìdánúdùn ní Queen Bee fi tẹ̀lé Onítìrì. Òun ló fi jẹ́ pé gbogbo ọjọ́ ayé ẹ̀, "I love Sunday Igboho" ló máa ń pariwo. Ká ní pé àwọn tó ń dáwó nínú group ẹ̀ tó open, wọn ò tẹ̀lé Onítìrì ni, Queen Bee ò ní ever ever láyé ẹ̀ tẹ̀lé Onítìrì. But nítorí pé owó tóun náà rí nínú group yẹn, òun náà ná ń bẹ̀. Nítorí group yẹn ló ṣe close àmàlà joint ẹ̀ l'Amẹ́ríkà, ni ò ṣe jẹ́ kárú ẹlẹ́bà mọ́, ló ṣe di Queen Bee. Ó fẹ́ di queen of Yorùbá nation. Ó wá ṣa àwọn èèyàn jọ, gbogbo àwọn customer tó máa wá jẹ àmàlà, African food, gbogbo wọn tí wọ́n nífẹ̀ẹ́ sọ̀rọ̀ Yorùbá nation, ó kó wọn jọ síbẹ̀, wọ́n dẹ̀ ń dá owó. Òun ló wá gbé lọ sọ́dọ̀ Onítìrì. Nǹkan tó sọ Queen Bee dèrò bẹ̀ nìyẹn. Queen Bee, how market àjòlọlẹ wá lọ, ẹ̀tẹ́, ẹ̀sín, àbùkù, ìtìjú lẹ mú bọ̀. Èmi á support yín o, but màá bá yín náà sọ èyí tó ń jò tọrọ, because mo farabalẹ̀, mo rí ìdí yín, mo mọ̀ pé you love this Yorùbá nation race more than àwọn tí wọ́n rò pé wọ́n nífẹ̀ẹ́ Yorùbá nation tó tẹ̀lé Onítìrì. But ojú kòkòrò kúdí márìn, ẹni tó ń ta màládé, ẹni tó ń ta mọ́tò, ẹ fẹ́ ní slot mọ́tò ní Nàìjíríà. How market pé mi mò ń bọ̀.
So ẹ jẹ́ ká focus bá délé ṣe máa wọlé. Mostly ẹ̀yin ẹ̀dọ́ tẹ wá ń bí pẹ̀lú iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe.
Ẹ máa kó fún dáadáa.
A fẹ́ kí àwọn onídọ̀tí kan máa tún fi dọ̀tí yé yín.
Queen Bee ti di onídọ̀tí ayé o. Queen Bee ti di onídọ̀tí tó ń fìdọ̀tí yí wọ́n sìn.
A ṣe tolerate nonsense.
Ọlọ́wọ́ Black Lion olófo ní ẹ o.
Nonsense, ẹjọ́ tó lọ nínú Peter wàyí. Orí òjòrí ni bó ṣe wà nínú national anthem wa, orí òjòrí kò sí. Mo ní máa sọ fún yín, èmi bẹ́ẹ̀ ṣe lè mi ò ń ṣọ̀gá, supervisor ni mí. Template tí màmá gbélẹ̀, orí ẹ̀ là ń dúró lé lórí.
Òun náà ló fi ṣe kíni, ló fi sọ̀rọ̀ sí Queen Bee. Ok.
Kí ìkànnà yìí wà fún nìyẹn. Sọ yẹn tó bá láìdí àti ẹ̀kọ́ gbà ìdí ẹ̀ lọ síwájú. Níta bá ti sọ bí nìkan tẹ̀lé, àwa ṣiṣẹ́ fúnra wa ní òní bíbá.
Jésù.
Tó bá dẹ̀ ní ká ṣe, òun là ń ṣe. Tó bá láìdí àgbà ìdí ẹ̀ lọ lù ní platform tẹ̀, má gbé wá sí ibi.
Jésù.
Tó bá mú idea wá, tá a bá béèrè nǹkan kan gbà kí níbà, I need idea, I need advice, á gbà.
Ó ti dà báyìí. Ah, o.
Ẹ tó bá ní good idea, á gbà bọ́ pé o fẹ́ change òfin ìlànà táwa gbé síbí báyìí yẹn, wà lọ sí platform tiẹ̀.
Template màmá. Ló bá tán.
Ṣe bíbá yìí. Ìyẹn mo ní sọ fún gbogbo ilé.
Ah.
Ẹ ṣé gan, God bless you. Ẹ kú iṣẹ́ ilẹ̀ Yorùbá gbé gbogbo wa o.
Yẹn orí fífọ́ kọ́ lóògùn orí fífọ́.
Ẹ̀yin èèyàn, kò tí tán síbẹ̀ o. Ẹ jẹ́ padà sọ́dọ̀ ìyá Àjàkáyé. Ah, Queen Bee, báwo lẹ ṣe fẹ́ yí dá? Please, tẹ bá ní ìdèyàn tó máa consume yín àbí consume àbí consume dẹ̀ ni, please, I'm available, just chat me up. Mo dẹ̀ ti wá block yín. Ṣé kí n ṣí yín lẹ̀mí ní tí ṣí yín lẹ̀ ń sìn? Ẹ jẹ́ gbáyẹ díẹ̀ náà, ẹ jẹ́ kí depression yẹn wọ̀ yín body díẹ̀. Màá wá fún yín ní oògùn tí màá fi bá yín wo depression yẹn. Oògùn náà dẹ̀ ju wípé màá máa bá yín sọ̀rọ̀ ìṣìtì. Ó ti wá get started. Ó yá, Àjàkáyé.
Ẹ káàárọ̀ o, ẹ káàárọ̀.
Ẹ ilé kọ́, Àjàkáyé la fẹ́ play. Ó yá.
Gbogbo ọmọ Yorùbá nílé lóko àti òde, mo kí wa nínú ìkànnì yìí.
Ah! Ó ti wá ṣẹlẹ̀ báyìí.
Á dáa fún wa, kò ní bàjẹ́.
Ṣé mi ní jókòó báyìí?
Ẹ jọ̀ọ́, mo gbọ́ díẹ̀ nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n gbé wọlé.
Ẹ jẹ́ jókòó.
Àwọn kan ló
Káwa máa analyse long story ni o.
Àwọn kan ń ṣe.
Ẹ jẹ́ jókòó.
Ṣé inú yín wá ń dùn? Ẹ̀yin àgbààgbà, ṣé wá gang up? Inú yín dùn, ẹ fẹ́ kí Yorùbá parun nítorí kò yé mi, mi ò understand.
Ó bá tán.
Àparò kan ò ga jù kan lọ nílẹ̀ Yorùbá.
Àfẹ́yí tó bá gorí èdè.
Ẹ bá náwó fún Ìgbòho, Ìgbòho lẹ náwó fún.
Ah!
Ẹ náwó fún òmìnira 2022.
Ló bá tán.
Ẹ òfin ìdálù níṣèlú.
Ẹ
Ẹ má gbé nǹkan wọlé, kò sí nǹkan tó burú bẹ́ẹ̀. Queen Bee, group tẹ̀yìn fúnra yín dá sílẹ̀. Yọ yín bẹ̀.
Yé.
There's nothing, nothing happen. Kò sí nǹkan tẹ́ ṣe náà.
Group tí Queen Bee dá sílẹ̀, wọ́n yọ Queen Bee níbẹ̀. Ah, yé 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 yé, ẹ má bínú, mo fẹ́ jókòó ni ṣó ìgbà jókòó.
Sọ̀kòdílé. Wọ́n yọ yín ní aṣojú, wọ́n yọ èmi fúnra mi. Adìyẹ òtọ̀. Wọ́n yọ wá ní ibi náà pé àpárá ogun tó pe rẹ̀ ní pásítọ̀ bí pásítọ̀, àwọn pásítọ̀ Tinubu wọ̀nyẹn. Adìyẹ wa lọ.
Àwọn wèrè.
Wọ́n yọ yín ní global ọmọ ọkọ tẹ̀yìn fúnra yín dálẹ̀. You did nothing. Kò sí nǹkan tẹ́ ṣe o.
Àwọn wèrè.
Ilé ayé ò parẹ́. Wọ́n yọ̀yàn ní group yẹn, ò sọ pé kéèyàn má ṣàyẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Kéèyàn wá máa sọ pé nǹkan fẹ́ dàrú. Àwọn agbódegbà náà, àwọn I don't know. Because kò yé mi.
Lè yànyàn ní group yẹn ò, ilé ayé ò parẹ́ náà.
Jésù.
Wọ́n lè yọra ẹ̀ fúnra rẹ̀. Wọ́n ti sọ fún mi gan kí n yọra mi ní gbogbo àwọn group.
Eh?
Group ó ní, ẹ ṣé wọ́n fẹ́ gbẹ́ ṣe ọmọ Yorùbá ni?
Ah, ló bá tán.
Ṣé wọ́n fẹ́ gbẹ́ ṣe Àbí kí wọ́n máa sọ pé iṣẹ́ téèyàn bá ṣe.
Ó ti dà bẹ́ẹ̀. Ó ti dà bẹ́ẹ̀ láwọn tó ń pariwo, "Ẹ lọ sí group, ẹ lọ sí group." Hey, Jésù.
Kan náà tá à ń sọ ni ẹ̀rọ àwọn bàbá Akíntóyè.
Ah, wèrè wèrè, àjàkálẹ̀ àrùn tí ẹ ló máa bad. Ṣebí mo tiẹ̀ pọ́n Queen Bílé, mo tètè forgive Queen Bí, mi ní forgive wọn.
Wá kí ọ̀rẹ́ ẹ̀ gan kò rí débi tó fi ń ṣakọ.
Ah.
Nobody cares about that.
Yé orógo.
Ṣó wáyé kó máa gbà bẹ́ẹ̀ nígbà kan tí bẹ̀tọ̀ ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, ọ̀rọ̀ tí Queen B sọ, ó ti kọjá kínní.
Yé.
Èèyàn kò lè sọ pé òun máa gbé Yorùbá wálẹ̀. Yorùbá nation ju bàbá ńlá bàbá anybody.
Yé.
Kì í ṣe nǹkan tó yẹ.
Ó ti di kọ́ máa ta sí baba ńlá baba Queen Bí Àjàkáyé. Wọ́n lójú ti ọ̀rẹ́ olójú òtí ẹ̀ ò mọ̀ pé wọ́n gangan lójú tì. So Àjàkáyé ti wá di ẹ̀, Queen Bí ti di ọ̀tá Àjàkáyé ń sìn. Tájàkáyé lè máa fi style fún jẹ Àjàkáyé tiẹ̀ ló máa bad baddest. Ooh.
Kò tí ì yẹ kó jáde lẹ́nu ọmọ Yorùbá tó bá yẹ pé ó mọ̀ pé Yorùbá nation ló ń gbé lọ́wọ́. So ìta àwọn kan, àwọn ìyá kan wá ń gbé from one place to the other, tó ń gbé oríṣiríṣi kiri, kò yé mi, mi understand.
Ah, wàhálà dé.
Ẹ wọ́n lò yín, kí ló lò yín ni? Gbogbo wa à ń ṣiṣẹ́ fún ìran wa.
Kí wàhálà ti dé.
Kò séèyàn tó lè tó fẹ́ àti èmi ló àti bàbá òfò, bàbá dúdú dúdú o.
Ah, Queen Bí. Ìwọ.
Gbogbo wa nísìnyí nìyà ń jẹ torí kò séèyàn tí ò ní family sí.
Hey, Àjàkáyé jáde tán fún Queen Bí.
So ìpé wọn lò yàn, wọ́n dùn yàn, kí náà lò yín wọ́n? Ẹ máa ṣe iṣẹ́ yín lọ, iṣẹ́ yín ló máa fi yín wọ̀. Ẹ̀yin náà tẹ̀tẹ̀ lọ kóra yín wọ̀, ó dẹ̀ yẹn mi ló kàn, ẹ̀yin ló mọ̀, torí kò sí gbogbo nǹkan tí kálukú ṣe ló máa gbèrè ẹ̀.
So Queen Bí náà ti dánwò èmi ló kàn báyìí.
Kóra yín gbì, ó dẹ̀ yín ẹ̀ burúkú tó pẹ̀rẹ̀ lánàá ọ̀rọ̀ Kakanfò tára máa sọ pa yẹn.
Ah, ah.
Ó dẹ̀ yín ẹ̀wọ̀n ni wọ́n báwo la ṣe ẹ̀yin àgbààgbà àwọn ẹ̀ ti bá yé jẹ́, ẹ̀ ti bọ̀ ń ṣúra, ẹ̀yin lẹ dá wàhálà.
Ẹjọ́ torí ọlọ́wọ́ tún ti mú Ìbà Gani Adams mọ́. Ẹ̀yin OPC wọn ló ti kọ̀ yìí. Ẹ̀yin OPC member wọn ló ti kọ̀ ga yìí o. Wàhálà ti dé o. Àwọn òmìnira wọn ti da wèrè pè sí gbogbo wọn lára. Gbogbo wọn ti ṣe wọ́rọ̀wọ́rọ̀ gírí bí epo gbóná.
Aláàlẹ́ so ẹ̀yin àwọn tó bá pera wọn lágbàgbà ara máa sọ pa wọn.
Láti wá o.
Àgbààgbà wo làgbà òfò? Ó kí ẹ̀sìn bàtẹ́ ní àgbààgbà kan.
Ó dojú.
Báwo lọmọ Yorùbá kan ṣe máa lanu gbàgà tó máa sọ pé òun máa gbé Yorùbá wálẹ̀?
Ah.
Ẹ̀jẹ̀ àwọn tó ń ta sílẹ̀ lójoojúmọ́ máa bí wọ́n náà.
Queen Bee, èpè wọ́n lé ẹ̀jẹ̀ àwọn tó ń kú ní Nàìjíríà ó máa bí ẹ́ because ẹ̀yin lẹ́lẹ́ fẹ́ gbé wọ́n òmìnira 2022 wálẹ̀.
Tó sọ pé òun ju Yorùbá nation lọ. Wọn tó bẹ́ẹ̀. Mo fi gidi òun bẹ̀ yẹn náà. Ẹ jọ̀ọ́, kò séèyàn kankan tó ju Yorùbá nation lọ.
Ah.
Ó náwó fún Ìgbòho, ó fún Ìgbòho ní 1 part 2.5. Ṣé mo wà bẹ́ẹ̀? Kí ló kàn mí pẹ̀lú yìí?
Ah.
Béèrè lọ́wọ́ Ìgbòho náà.
Wàhálà dé.
Béèrè lọ́wọ́ Ìgbòho. Àwọn kan ní wọ́n náwó. Yes, ó náwó, ó ta wá lára. Ẹ rí i pé ìkànnì tí mo ti sọ, ìkànnì táwọn ti Ìgbòho wà bẹ́ẹ̀ ni mo ti ń lálé wọn.
Wàhálà bá wà wà bá ẹjọ́. Ṣé Gbòho tó gbogbo lọ́wọ́ wọn ni? Ṣé Gbòho mọ fóònù nọ́mbà wọn ni? Ṣé Gbòho wá wọn ni? Ah, májàsọ́lá. Gbogbo àwọn obìnrin òṣì ṣá, gbogbo àwọn obìnrin rádaràdà, gbogbo ọlọ́fẹ́ tọ́ oko májàsọ́lá wò.
Bí àgùdọ̀ sọ. Ẹ wá ní no, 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 no.
Yóò. Bàbá ò sì ní irọ́ irọ́ irọ́, Ọlọ́run ò dáwọ́ kó kókó burúkú fún bàbá. Oh, no, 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 no. Bàbá gbúrò bẹ́ẹ̀ torí wọ́n nítorí fẹ́ dó Ìgbòho ni.
Sample nìyí o.
Ok.
Everybody is a sample. Kò síbẹ̀ ni òun ṣe tó àmà yàkàyàkà ẹ̀. Ìyẹn jẹ́ bẹ́ẹ̀ o.
Ó kọ̀rọ̀.
Eré o. Florence Àjàkáyé àtúwọ̀n ká níbi ni wọ́n gbé dáná ọ̀rọ̀.
Yóò.
Sọ àparò kan ga jù kan lọ.
Ó ti ṣẹlẹ̀.
Ẹbí ìlú tàwa ìta ló mọ anybody.
Ṣé gbogbo àwọn tó jáde, Dúpẹ́ ló rán wọn o. Ẹ máa dé, Dúpẹ́ ló jáde fún Queen Bee yẹn.
Ní àfikún.
Dúpẹ́ ni.
Ẹni tó bá fẹ́ ṣe nǹkan tó dáa tí ń ṣe pé bóyá ẹ ti wá gang up, tẹ̀tí wá jókòó, tẹ̀tí wá sọ oríṣiríṣi, ẹ sọ fún Queen Bee kó lọ ṣe nǹkan tó yẹ, kó jáde síta, kó lọ bẹ̀ ọmọ Yorùbá.
Ló bá tán.
Tó ṣe ó burú jáì.
Queen Bee.
Èpè ti pọ̀ ju ohun tó sọnù. Wọ́n yọ̀yàn, wọ́n yọ̀yàn, kò yẹ kéèyàn lánàá gbàgà kó sọ pé òun máa gbé pa ìlú òun. Nǹkan tó sọ nìyẹn, that is the meaning. Ó yẹ ẹ sọ fún Queen Bee kó lọ bẹ̀bẹ̀, kẹ yé gbé kiri.
Yóò.
Kẹ yé gbé kiri. Ṣé ní máa dùn tán bá pa ìlú yìí rùn?
Queen Bee.
Are you gonna be happy?
Queen Bee, kò síbẹ̀ ṣe lè bẹ̀bẹ̀. Ìyá Queen Bee, Ọmọbọ́láńlé Karo, kò síbẹ̀ ṣe lè bẹ̀bẹ̀. Dúpẹ́ ò ní ever ever forgive yín.
Ṣẹ́rí Black Lion, Dúpẹ́ ló ránṣẹ́, Dúpẹ́ ló jáde fún yín style. Àjàkálẹ̀ àrùn, Dúpẹ́ ló jáde fún yín, Dúpẹ́ ló ránṣẹ́. Ó yẹ kẹ́yìn náà ti mọ̀, tó bá yẹ pé jẹ́ àgbà tó ní ìfarabalẹ̀, ẹ ti mọ bí Dúpẹ́ ṣe máa ń roll. Dúpẹ́ don't forgive. Kò sí bẹ́ẹ̀ ṣe lè sọ wípé ẹ bẹ̀ wọ́n mọ́, ẹ ti di eṣinṣin. Kò sí secret meeting tó lè fẹ́ ṣe, you will not be there. Àwọn ọ̀rọ̀ gidi kan tó bá fẹ́ sọ nínú caucus wọn yẹn, wọn ò ní ever sọ létí yín mọ́. And let me tell you one thing, Queen Bee, ṣáà gbogbo àwọn ọmọ youth yẹn, ọmọ máa ṣọ́ yín ni. Tẹ bá sún fíbà tí yín ti bá yín, tẹ bá wúkọ́, ẹ ti kàgbákò, tẹ bá mọ omi, ẹ ti ṣòfò lọ́dọ̀ àwọn ọmọ tó pera wọn ní youth tí wọ́n gbé iṣẹ́ lé lọ́wọ́ yẹn. So my advice to you is to do what? Go back to where you are coming from, Yoruba Nation. Assuming you did not follow this stupid woman, you will not receive what you are receiving now. You will never, never, never in your life. Look at you. Ṣé kìí ṣe torí ti Dúpẹ́ lẹ́ṣẹ̀ forí jálẹ̀ agbọ́n lọ́dọ̀ Gbòòwò àti àwọn Yorùbá Nation àti èmi Lady K? Ṣebí torí Dúpẹ́ lẹ́ṣẹ̀ forí jálẹ̀ agbọ́n? Torí that same person náà lẹ́ṣẹ̀ padà tó wá forí já ilé agbọ́n nínú Òmìnira Nation. Are you not ashamed of that? Kí ni ìdùnnú yẹn? Kí ló wà lẹ́nu yẹn? Ọ̀rọ̀ wo lókùn lẹ́nu yìí tẹ́ fẹ́ sọ? Wọ́n sáyé sí sálángà, gbogbo wọn wẹnu sí yín lára wọ̀ṣọ̀wọ̀ṣọ̀. Àjàkáyé àrùn tẹ́túgbọ́ ṣòṣì tẹ́jọ́ ṣorí burúkú tẹ́jọ́ ṣe program lọ́dọ̀ Wálé Àlì. Àjàkálẹ̀, ẹ tún gbọ́ ohun tó ń sọ fún yín, òun náà tún nù yín lọ́rọ̀. Àjàkáyé tún nù yín lọ́rọ̀, ó tún gbà sí fún yín. Ó ní ẹ lọ mọ́ bẹ̀bẹ̀ kiri tó bá yànyàn ní group. Kí ni ẹ túmọ̀ sí? Débi téèyàn kan wá sọ wípé òun fẹ́ bí Yorùbá Nation ṣubú, ìyálà ìyá bàbá ńlá kú yín. Àjàkáyé tún ránṣẹ́ sí ṣe bẹ́ẹ̀ àti Àjàkáyé lẹ́jọ́ ṣe show of shame lórí platform Wálé Àlè. Queen Bee, gbogbo show of shame tẹ̀yìn àti Àjàkáyé jọ ṣe, what is the income? Kí ló wọlé fún yín? What is the income? Ẹ̀sín àti àbùkù tó wọlé fún yín rèé o. Ẹ̀sín ẹlẹ́yà, àbùkù ló wọlé fún yín lẹ́yìn tó gbọ̀n yín gbẹ. Gbogbo bó ṣe ń lọ ni mo ti gbọ́ gbogbo ẹ̀. Mo dẹ̀ ṣì máa ṣe show fún gbogbo yín papọ̀, máa kó gbogbo yín papọ̀ ni máa ṣe show yín tí máa analyse ẹ̀ one by one, gbogbo bó ṣe gbá yín, bẹ́ẹ̀ ṣe yá wọn lówó, bẹ́ẹ̀ ṣe kówó sílẹ̀, nítorí pé kí ni? You want to be relevant, you want to have post and you want them to recognize pé yes, Queen Bee gbé dání. Owó oògùn olóògùn ẹ rọṣọ yín níbi tó ti yá. Bó tiẹ̀ ń gbọ́ fèrèfèrè pé ibi ṣòótọ́ ni ọ̀lẹ́ ti di homeless báyìí, kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Tẹ́ bá tiẹ̀ di homeless náà, àwọn ọmọ yẹn fún yín nílé because your children are okay. But má sọ fún yín pé kẹ́ má kórè burúkú títí yín, kẹ́ má kó bá àwọn ọmọ yín, because àwọn ọmọ yín wá sáyé wá jáyé títí wọn ni wọn ò dẹ̀ wọ́n yín níjà Yorùbá Nation jà. Queen Bee, ẹ má kó orí burúkú títí yín, ẹ má kó bá àwọn ọmọ yín. Wọ́n ti gbọ̀ yín gbẹ, ti fowó ṣe falálá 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 falálá. Mo gbowó yìí dání o, falálá falálá, ẹ mọ̀ náà o, falálá falálá. Ẹ ń bu bí ẹni bu omi. Ẹ ti bu tọ́ba, wọ́n ti lò yín tọ́wọ́ wípé ẹ ti di empty barrel. Ẹ gbọ́n kan tí Black Lion sọ, ó ní àgbá òfìfo tí ò lómi nínú. Ìgbà tẹ́ lómi nínú, wọ́n gbọ́ omi nínú yín, wọ́n gbọ́, wọ́n gbẹ, wọ́n tún mú face tó wẹ̀nù, wọ́n fi nu drop títí tó wà bẹ́ẹ̀. Ó gbẹ fúrúfúrú bí àgbá tí ò tiẹ̀ gba omi sínú rí. Ọwọ́ throw yín under the carpet. Look at you today. Nígbà tí Lady K sọ fún yẹn, bọ́ síta, ìbẹ̀rẹ̀ sí ní bu gbogbo àwọn media, sọ fún yẹn, bọ́ síta, ìbẹ̀rẹ̀ sí ní bú wọn. The next day tí wọ́n wò sòsòsòsòsò kọ́ ṣàlè recognize yín, kọ́ lè fún yín ní post, kẹ́ lè súnmọ́ mú àbí iṣan ẹ̀ mọ̀ wípé Dúpẹ́, she is a politician, she has brain. Ó máa play life gbogbo yín. Kò sí bẹ́ẹ̀ ṣe lè wise tó, kò sí bẹ́ẹ̀ ṣe lè smart tó, iwájú lẹ máa bá Dúpẹ́ nínú caucus yín yẹn. Ẹ mọ̀, ẹ wo bí tẹ́ padà wá bára yín sìn. Kò lọ títí. I can't wait, I can't wait. You are the only person tí mo fẹ́ target nínú group yẹn, and Ọlọ́run á jẹ́ kó rí bẹ́ẹ̀. Ẹ̀yin náà jẹ́ wòtòwòtò. Ṣé báwo ni kò ebi tí ń já wá sí pé bíbí ọmọ Yorùbá ó ṣàfún yín? Black Lion náà ti fún yín gẹ̀rí, wọ́n ti sọ yín di gbẹ̀wù dání. Ẹ̀ tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ sì kẹ́ sọ̀rọ̀ gbogbo yín. Ẹ̀yin tẹ́nu yín tọrọ nínú group tẹ́ ẹ̀ ṣe falala falala. Ẹ mọ bẹ́ ṣe ń pàṣẹ nínú Lady K nínú àṣeyọrí group ni. Ẹ mọ bẹ́ ṣe ń fọwọ́ lálẹ́ ni. Ẹ mọ bẹ́ ṣe fọwọ́ lálẹ́ káàkiri nínú meeting láàrin àwọn ọmọ Yorùbá. Ẹ mọ bẹ́ ṣe ń sọ̀rọ̀. Ta ni òmò olórí kò lọ títí lẹ́sìn kan? Wọ́n ti sweep yín under the carpet. Rẹ́rẹ́ ti pamọ́ yín lẹ́nu wọn. Ẹ tó bẹ́ tó bẹ́ ìsìnkẹ́ sọ̀rọ̀. Ẹ fúnra ara yín nítorí wípé obìnrin ni àwọn obìnrin la fẹ́ gba Yorùbá Nation. Ẹ̀yin náà fẹ́ di Queen of Africa, àbí bẹ́ẹ̀ kọ́? A bá fẹ́ di agbógbálẹ́gbẹ̀ẹ́ Queen of Africa, Ipò Queen Elizabeth wù gbogbo yín. Ẹ wá fẹ́ di amúgbálẹ́gbẹ̀ẹ́, fẹ́ di ọ̀rẹ́, ẹ fẹ́ di ìyá àsàlẹ̀ Queen of Africa. Kí Dúpẹ́ jọ lórí yín, ṣé kò tán yín? Yọkọlú yọkọlú kò wá tán bẹ́ẹ̀. Ó yá, àjàkálẹ̀ òfò, gbóhùn sókè.
Ẹ wá gbé kiri tẹ́ gbà bẹ́ẹ̀ ní gbàgbọ́ ọtí. Tẹ́ bẹ̀rẹ̀ sí ń kóra yín jọ. Ẹ kóra yín jọ, ẹ fẹ́ pàdé lé àbí? Torí gbogbo ẹ̀ là ń gbọ́. Ẹ kó àwọn ọmọ Ìgbòho jọ, wọ́n fẹ́ pàdé lé. Ẹ ti gbàgbé gbà wọn ará.
Ẹ fẹ́ padà lé. Ẹ wo.
Ọ̀rẹ́ kọ́.
Àwa tí bàbá Akíntóyè, ẹjọ́ torí Ọlọ́run o, ẹ ṣáàjẹ́ ká continue àti máa bá ìdílé wa o. Wọ́n ti láwọn ara wọn ló fẹ́ para wọn o. A dúpẹ́ pé wọ́n tún ní bàbá Akíntóyè ló fẹ́ padà lé mọ́. Wọn ò ní lè dín kí ló fẹ́ padà lé mọ́, wọn ò ní Gbòho fẹ́ padà lé mọ́. Ẹ wáyé gbogbo yín lóde yéé ìdè pẹ́ mi gàgà o, gàgà o, gàgà o. Àwọn ẹlẹ́sìn àgbàlagbà, àfìgbà tẹ̀yà àgbàlagbà tẹ́ padà ṣẹ̀sìn tẹ́ ṣẹ̀sìn mọ́lẹ́yà.
Ará àdúgbò.
Yíṣ.
Ṣé mo iye tí wọ́n pa ní Afghanistan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? 229 Christian. Wọ́n gé orí wọn bí ìgbà tó ń gé ọrùn adìyẹ.
Ó bá tán.
Are you gonna be happy about that? Ẹ sọ fún Queen Bee kó lọ bẹ̀bẹ̀, ó ti fẹ́nu kọ́ nǹkan tó sọ kọjá ìlú ẹ̀. That's just a fact. Mo ti sọ ẹ̀ ní message sí iṣẹ́ kẹ́ ẹ bá sọ̀rọ̀.
Wọ́n ní Queen Bee ti fẹ́nu kọ́.
Kí ló lera? Kí ló ṣẹlẹ̀? Ìran wa ò ní parun.
Wọ́n ní Queen Bee ti fẹ́nu kọ́.
Bó ṣe yàn kan ló kù.
Ṣótọ́ rìkíṣí da gbogbo yín pọ̀, ẹ dọ̀rẹ́.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, kálẹ́.
Ìyá ti dé.
According to the time ibi tẹ́ wà káàkiri àgbáyé.
Ìyá ti sọ̀rọ̀. Ẹ wá gbọ́ nǹkan tí ìyá sọ.
Mo kí gbogbo ọmọ Yorùbá, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, lárúgbó tó wà káàkiri àgbáyé.
Má ṣe o.
Pàápàá jùlọ ọmọ Yorùbá tó wà ní Yorùbá land. Mo kí gbogbo wa pátápátá káàkiri àgbáyé.
Wòye ti sọ̀rọ̀.
Àwa tá a dó lórí òtítọ́ àti òdodo ni o.
Mi tiẹ̀ ti gbọ́ títí tẹ́lẹ̀.
Àwa tá a ní ìgbàgbọ́ nínú Yorùbá Nation, òmìnira Yorùbá
Òmìnira 2022.
Àwa tí a yẹ ẹsẹ̀ rárá, tá a mí ọkàn, tá a dúró ṣinṣin. Àwa tá a ní ìgbàgbọ́ pé Ọlọ́run alààyè, ọba tí ń jẹ́ èmi ni, ọba tó fi àṣẹ dá ohun gbogbo pátápátá.
Wèrè. Wèrè.
Ó sọ wípé ní déédéé ìgbà yìí, déédéé àsìkò yìí, àwa ọmọ Yorùbá, ká padà sí orísun wa, ká bẹ̀rẹ̀ sí ń lo ògo wa, ká lè máa fi ògo ìyìn àtọpẹ́ fún Ọlọ́run tó ń jẹ́ ògo ìyìn ọpẹ́, ká máa yìn Ọlọ́run títí ayérayé.
Ẹ àṣírí bàbá tú. Repeating word. Olódo. Ọba yẹn jẹ́. Dídí.
Àwa tá a ní ìgbàgbọ́ pé Ọlọ́run alààyè sọ pé déédéé ìgbà yìí, déédéé àsìkò yìí, ká kúrò nínú òkùnkùn, fi wá sínú ìmọ́lẹ̀. Àwa ni mò ń kí o káàkiri àgbáyé.
Ó kí Queen Bee.
Àwa náà ni mo fẹ́ ṣe àlàyé kékeré yìí fún.
Ẹ má gbàgbé o, kò sígbà tí Dúpẹ́ bá bọ́ta tẹ́lẹ̀ tó bá ti ń sọ̀rọ̀, ó máa ń mention Queen Bee nígbà tó ṣì ń gba owó Queen Bee. Èló ló yá wọn sínú account? Ẹ̀yin èèyàn tẹ́ bá mọ ohun tó ṣẹlẹ̀ sí account òmìnira, $1 million. Ẹ wò ó, kò tí ì ṣe sọ síta sí ẹnu mi kọ́ lè bá ti kọ́kọ́ gbọ́. Tó bá ti tásìkò, ẹ gbọ́. Owó tí wọ́n gbọ́, owó tí á wọ́n owó gbàjáde, wọ́n ti ṣe kọ́. Ẹ gbọ́ ni olórin ẹni àyàfẹ́ ni tolúwa bá pè é, àyàfẹ́ ni tó bá rán níṣẹ́. Àgbélébù Jésù ọdún ó lágbára. Ẹ̀dá ẹ kíyèsára, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ jẹ́yàn lórí ọ̀rọ̀ òmìnira 2022, ẹ kíyèsára, ẹ̀ mọ́ pàgbélébù ni. Ẹni tọ́lọ́hún bá pè, tó bá gbélé lọ́wọ́ ni òun ló lè gbé. Ó dùn, ṣùgbọ́n ó ní agbára. Ó yá, à ń gbọ́.
Káàkiri àgbáyé, ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ má bínú wípé ẹ gbúròó mi látijọ́ yìí.
Ṣé ẹ gbọ́ wèrè?
Ẹ ó busy ní gidi gan.
Indirect ló fẹ́ràn lò yẹn.
Gan, ó busy because ibi tá a dé, ibi action la dé.
Láti gbà yìí, ó máa busy.
Àti débi pé ìmúṣẹ pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, pẹ̀lú àṣẹ Ọlọ́run, àti dé orí ìmúṣẹ. Ìmúṣẹ, action.
Ìmúṣẹ, action.
Ọlọ́run ti ṣe ìmúṣẹ pé gbogbo àgbáyé, gbogbo everywhere náà ti mọ̀ pé orílẹ̀-èdè ni wá, wípé àwọn Yorùbá láti bẹ̀rẹ̀ sí ṣe ìjọba wa.
Wèrè. Wèrè, bó ṣe sọ látijọ́ yìí.
Gbogbo everybody ló ti mọ̀ yẹn, but èyí tó kù ń sìn ní ìmúṣẹ yẹn gangan.
Ìmúṣẹ spiritual.
Ọlọ́run náà ló ń jẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run ló ń ṣe. Ìrìn àjò yìí, mo máa ń sọ, mo tún tún sọ gbogbo ìgbà,
Pé
kò ń ṣe ìrìn àjò ara, ìrìn àjò ẹ̀mí ni. Kò ń ṣe ìrìn àjò tẹ́nikẹ́ni kan lè ṣe bó ṣe wù ú. Ọlọ́run ló ń
Nígbà tí mo ní pé Dúpẹ́ ló rán wọn ṣẹ̀ṣẹ̀ ń gbọ́, ẹ má gbàgbé pé Queen Bee sọ fún wọn kan tó dá gbogbo wàhálà yìí sílẹ̀ nìyẹn nígbà tó bẹ̀rẹ̀ sí nífà. Queen Bee lòun á da òmìnira 2022. Òun lẹ gbọ́ tí ìyá Àjàkáyé náà sọ lẹ́ẹ̀kan wípé ọ̀rọ̀ tí Queen Bee sọ yẹn ti ní agbára jù, àfikún bọ́ síta kó lọ bẹ̀bẹ̀, pé ṣe máa sọ wípé òun máa pa ìran òun run.
Òun nìyá náà wá lo indirect, wá fi sọ wípé ìrìn àjò tó lágbára ni, ìrìn àjò Ọlọ́run ni. That means pé kì í ṣe ìrìn àjò téèyàn kan lè sọ wípé òun fẹ́ dàrú. Ah, Dúpẹ́ lórí burúkú ọmọ.
Ọlọ́run ló rìn.
Ṣé ẹ gbọ́?
Èyí tó
Ọlọ́run ló rìn, èèyàn kan kò lè dàrú.
Àìmọye náà tó dẹ̀ dúró lórí òtítọ́ àdòdòdó, ó ní tó ń rán oníkálukú.
Ah, wèrè lóbìnrin.
Tàbá dẹ̀ ti fún wọn oníkálukú pé, ah, Ọlọ́run ni a ṣe lè ká ṣe lè adẹ̀ ń ṣe é.
A ti ṣe nǹkan o.
Gbogbo ogun tí wọ́n ń gbé lọ́tún lósì káàkiri.
Lórí kíni? Ogun àdàbògùn ọ̀bẹ.
Náà ni wọ́n parun ni.
Ogun DSS àbógun.
Ìparun wọnú ayé wọn ni.
Wèrè.
Ó dẹ̀ yẹ kán mọ̀ pé ó ti tó gẹ́.
Yéé.
But irọ́ ni.
Ah, wàhálà wà o.
Irọ́ ni, àfi tí wọ́n bá parun. Kán ronú pìwàdà, irọ́ ni.
Máa parun. Máa parun.
Kán yí padà, irọ́ ni.
Títí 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 tó bá di 22 of this month, apọ́dún kan tó ti declare Yorùbá nation àti gbọ́ pé anybody parun.
Kán wọnú mọ́lẹ̀, irọ́ ni. Torí ayé wọn ti parun. báyé wọn jẹ́. Wọn ò lè yí padà, mo máa ń sọ. Wọn ò lè rí ìmọ́lẹ̀, wọn ò lè róòótọ́, torí wọ́n ní ojú wọn ò fi ríran, wọ́n ní etí wọn ò fi gbọ́ràn, ọkàn wọn ti di òkúta. Wọ́n ti bà ayé ara wọn jẹ́ kọjá repairs.
Ṣé o gbọ́?
Wọ́n ti bà ayé ara wọn jẹ́ di kọjá débi pé wọ́n ti lè rí àtúnṣe. Ó ti kọjá deliverance.
Ah, kábíyèsí o.
Torí always gbogbo ìgbà, èrò burúkú, nǹkan burúkú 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 náà máa ń rò.
Ṣé ẹ gbọ́? Èrò búburú ló ń rò ló fi ló fẹ́ da Yorùbá òmìnira 2022 rú.
Wọ́n wá sọ náà ní, Nǹkan tí mo ṣe wá láti sáré ṣe message ni pé àwọn nǹkan mẹ́ta.
Ẹ máa gbọ́ o.
Kókó nǹkan tí mo fẹ́ mú jáde nìyẹn.
Ok.
Ah, àwọn kan bára wọn sọ, àwọn kan ṣe, kò kàn mí. Mi ò ní ẹgbẹ́, mo sọ láti lẹ̀.
Ṣé ẹ gbọ́?
Mi ò ní ẹgbẹ́, mi ò dẹ́gbẹ́ lẹ̀, mi ò ní platform, mi ò ní anything.
Ṣé ẹ gbọ́? Ẹ̀yin group by group, òmìnira group, how market.
Tí bá láwọn èèyàn ṣe tán bá lọ sọ pé àwọn ṣe platform, àwọn ṣe, àwọn ni wọ́n ní.
Ṣé ẹ gbọ́?
Àwọn ni wọ́n ní àṣẹ, kò kàn mí.
Ṣé ẹ gbọ́ ṣẹ́?
Tèmi ṣáà ní pé ká deliver fọmọ Yorùbá.
Ṣó lórí lélẹ̀? Ṣó lórí lélẹ̀?
Ìyẹn ló ṣe pàtàkì sí mi.
Queen Bee, how market?
Torí gbogbo nǹkan tó ń lọ, àìmọye tó jẹ́ pọ́nkàn fẹnu sọ ni. Àyà ń jà àwọn èèyàn, kínní kan ṣe àwọn èèyàn, ẹnu náà fi ń sọ, kò ní ìtumọ̀ sí wọn. Nǹkan tó fẹ́ rí bẹ́ẹ̀ náà ń wá.
Ló bá tán.
Ó ní ìtumọ̀ sírú èmi. Ó ní ìtumọ̀.
Ṣé gbọ́ ṣẹ́?
Ṣé mo
Pé gbogbo nǹkan tí Queen Bee ṣe, ẹ̀yẹ́ yóò ṣe ń dé kẹ́ máa wọ́wọ́ mọ̀ Queen Bee. Mo sọ fún yín láti àná tí mo ti rí kíní, mo ti sọ fún yín wípé Dúpẹ́ ló rán wọn sí yín. Ẹ̀yin lẹ́ wá ẹ mo náwó kan, ẹ mo ṣe kíní kankan, ẹgbẹ́ kan tó sọ. Ẹ̀yin olóye onímọ̀dé làkàyè èèyàn ni mo bá wí. Mi ò bá àwọn ọ̀dẹ̀ èèyàn sọ̀rọ̀, àwọn tó ní ìmọ̀, tó ní òye. Ẹ máa gbọ́ style. Ó ní tó bá ṣe style style. Obìnrin ọ̀pọ̀lọpọ̀ politician tó jí lóbọ̀ látọdún gbọ̀ngàn á finish ayé gbogbo yín. Ẹ wọ coma. Queen Bee market ṣe ṣàṣìṣe period abẹ́ ẹ̀ ṣe mọ́ bí kẹ́ máa lọ wọ menopause ọ̀sán gan.
Mo mọye ẹ̀mí tó lọ lórí pé kíyà má jẹ àwọn èèyàn, pàápàá jùlọ ọmọ Yorùbá.
Ẹ jọ tó rọlẹ̀ bí mélòó ló ti save látijọ́ àtijọ́ tí Fúlàní ti ń pààyàn?
So anytime tí bá gbọ́ táwọn èèyàn ń fi ẹnu wọn sọ̀rọ̀ tán
Kí la gbọ́ pé ní tí yìí ṣe? Kí la gbọ́ pé Dúpẹ́ ṣe látijọ́ tí Fúlàní ti ń pa àwọn èèyàn tó lóun jẹ́ láti save èèyàn kọ́ yé pa àwọn èèyàn?
ó lè Sadden ọkàn àwọn èèyàn. Mi ò like, ó máa ń really jẹ́ kí inú bí ọ̀tá mi ni.
Ẹ tí mo Ṣé gbọ́?
Mi ò dẹ̀ ní àyè láti máa process àwọn nǹkan bẹ́ẹ̀.
Queen Bee.
Mi ò ráyè rárá láti máa process nǹkan tí ẹni tí ò mọ̀ nǹkan tó ṣe bá sọ, àbí nǹkan tó ṣe nǹkan tó yẹ kó ṣe.
Queen Bee. It's a pity.
Kò sí ètò kàn mí pẹ̀lú platform ẹni tó ní platform ló ní control platform ẹ̀.
Ṣé gbọ́? Ṣé gbọ́?
Tèmi ṣáà ní pé direction tá a fẹ́ gbà rè.
Ṣé gbọ́?
Ẹ̀dẹ̀ láti deliver fọmọ Yorùbá.
So wọn ò bá bu gbogbo yín, kó yẹ̀yẹ́ gbogbo yín pátápátá nínú group, kò kàn Dúpẹ́, kò kàn mú àwèrè tẹ̀tẹ̀lé aláyé bàjẹ́ olòṣì tó sọ gbogbo yín dẹ́lẹ́sìn káyé, kò kàn.
That's it. Platform anybody and everybody tó ní platform.
Ṣé gbọ́?
Kì í ṣe pé kí ọ̀rọ̀ máa jáde tó máa bá ọmọ Yorùbá lọ́kàn jẹ́.
Ṣé gbọ́ ṣẹ́?
Àmì ò nífẹ̀ẹ́ sí láyé láyé.
Èyí ò Queen Bee.
Ẹ àwọn wọn máa da ìrìn àjò rú ni, wọ́n lè ba ìrìn àjò jẹ́ ni. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ṣé gbọ́ ṣẹ́?
Ṣé ẹ ti ṣe jù bẹ́ẹ̀ yẹn lọ ni?
Ah, Queen Bee ti tẹ́ lọ́wọ́ Dúpẹ́, ó tẹ́ kò dùbẹ̀.
Ṣé mo ìbàjẹ́ ìdàrú wọn Gbogbo ẹ̀ tẹ́ ti ṣe ni.
Ẹ̀yin ìyá tó kù, lẹ́yìn tí gbogbo yín wọ̀ sí bí ọbẹ̀ ńlá, kẹ́ má sọ ha, kẹ́ dàbí ọbẹ̀ ńlá ọjọ́ kejì tó máa ṣojú ṣùgbọ́n.
Ọlọ́run ju gbogbo yín lọ. Fáráò ṣe ó parun ni.
Ṣé ẹ gbọ́ ṣẹ́, Queen Bee?
Tálẹ́ni náà gan.
Dúpẹ́ ní wàá parun.
Ọlọ́run sọ yes, olóhùn máa sọ no. Ta ni ẹni náà? Ta ni ẹni náà?
Dúpẹ́ ti finish ní.
Oníkálukú ṣọ́ bó ṣe ń sọ̀rọ̀.
Ọ̀rọ̀ tẹ́ bá máa sọ tó máa affect ọmọ Yorùbá, ẹ má jò jáde lẹ́nu yín o. Ẹ má jò jáde. Á ti mọ àwọn tó ń sọ ìsọkúsọ o.
Yéè, ló bá tán.
Á dẹ̀ mọ àwọn tó ń ṣe ìṣekúṣe. A mọ̀ wọ́n dáadáa.
Kò bí. Ẹ bá mi ṣí.
Àbọ̀ ní àbọ̀ abálọ̀rọ̀ wọn. Ètò wà lẹ́sìn bọ́mọ Yorùbá ṣe máa kúrò nínú gbogbo
Ẹ bá mi ṣí ẹjọ́, mo bẹ̀bẹ̀ ní. Ẹ bá mi bá ṣí ẹ good news yìí. Ọlọ́run ti dà wọ́n lédè rú, èdè wọn dàrú.
Àdá láti ṣe kíákíá láti bẹ̀rẹ̀ ìjọba tiwa, ìyẹn ló wà important. Ọkàn àwọn èèyàn ti dàrú torí ìyà tó ń jẹ wọ́n, kò sóúnjẹ, kò sówó, kò sí nǹkan kan tó yẹ kí ọ̀rọ̀ ẹnu má tún dání. Ẹ wá níbi tẹ́ni ẹ lè dàrú, ẹ kàn rọra nǹkan tó ń sọ, kán má bàṣẹ ìyá, kán má bàṣẹ èèyàn kan jẹ́. Iṣẹ́ ta ni? Àkì í ṣe iṣẹ́ tèmi ṣe láyé àti láyé. Ọlọ́run ló ń ṣe, kì í ṣe mi. Ọlọ́run ló ní
Ẹ jọ̀ọ́, yìí tẹ́ bá mọ màmá Queen Bee, bá mi tag wọn.
Ní tí mo ti ṣe rí, tọ́lọ́run ṣàtìlẹ́yìn fún mi tó dẹ̀ yọrí síre.
Ẹbí pé Àṣeyọrí oríire wo ló ṣe látijọ́ tó ti ń ṣòṣèlú?
ọ̀nà tó kù.
Ẹ má gbàgbé o, ó gbà kó ti governor o, ó lulẹ̀ o, ó tẹ̀lé àwọn OPC, ó dá àwọn ogun ni o. Nǹkan tóun àti Ààrẹ Ọ̀nà Kakanfò ṣe rẹ́ nìyẹn o. Tó bá jẹ́ pé gbà tọ́jọ́ ṣe OPC, ó jẹ́ èèyàn gidi ni, Ìbà Gani Adams máa sowọ́ papọ̀ pẹ̀lú ẹ̀. Ṣùgbọ́n wọ́n ti mọ̀ pọ́lọ́tẹ̀ lòun ló bá ti Fáṣẹ̀hùn jẹ́. Wèrè wá ní gbogbo tó ń ṣe òun ṣàṣeyọrí iṣẹ́ tí rí mi ìfẹ́ kí fídíò yìí gùn.
Kù kán gbà ọ̀nà òótọ́ ni wọ́n ní gbogbo wọn náà gba ọ̀nà tó fẹ́ tẹ́ wọn lọ́rùn torí owó tán fẹ́ kó.
Ṣé ẹ gbọ́?
Ṣé bó àtúbọ̀tán ẹ̀ náà ni wọ́n ń rí lọ́wọ́ yìí. Ọlọ́run máa ń ṣàtìlẹ́yìn fẹ́mi, àṣeyọrí ni àṣeyege ni tó dẹ̀ máa dà.
Ṣé ẹ gbọ́? Àṣeyọrí, declaration, àṣeyọrí, reclamation, àṣeyọrí, Occupation, àṣeyọrí, ajáki rédíò.
Gbogbo ẹ̀kọ́ tí wọ́n dẹ̀ ti kọ́ gbà yẹn tí ó jẹ́ pé èèyàn gbà wọn láyè kan ṣe kàtìkàtì, kò lè sí yẹn mọ́ sí i. Kò lè sí yẹn mọ́. Torí oore àṣepele lóore àṣekún ni. Kò sí ẹni náà in heaven, on earth, underneath the earth tó lè bá iṣẹ́ tí mò ń ṣe jẹ́ láyé.
Queen
Torí Ọlọ́run ọba tó ń jẹ́ èmi ni.
Queen B.
Jehovah fúnra rẹ̀ ló ń ṣiṣẹ́ yìí.
Queen B.
Alágbára fúnra rẹ̀ ló ń ṣiṣẹ́ yìí. Àìní ìpẹ̀kun, àìní òpin ló ń ṣiṣẹ́ yìí.
Queen B.
Ọlọ́run àánú fúnra rẹ̀ ló ń ṣiṣẹ́ yìí.
Ah, má dùn mí o. Mo dẹ̀ bẹ̀ gbogbo ẹ̀yin people
Mo rà àánú gbà ló rán mi níṣẹ́ torí mo ta ló fẹ́ jíṣẹ́ fọ́lọ́run?
Kẹ má ṣẹ̀sìn, kẹ má ṣẹlẹ́yà.
Alẹ́ ní náà tó bá ṣe pé mo ráàánú gbà ló ṣe rán mi iṣẹ́ tó dẹ̀ ń bá mi jẹ. Ó kọjá tẹnikẹ́ni lè sọ pé òun fẹ́ dàrú, òun fẹ́ bàjẹ́, ẹ̀ kọ́ má bàṣẹ́ ọwọ́ ìyá yẹn jẹ́, ẹ̀ kọ́ má daṣẹ́ ọwọ́ ìyá yẹn rú, ẹ̀ wọ́n máa bàṣẹ́ ìjà, wọ́n máa ba Yorùbá nation jẹ́ náà, máa dàrú ni.
Ṣé gbọ́?
Àwọn ọ̀rọ̀ rádaràda nìyẹn ni mo kà tẹ̀ sí.
Queen B, Dúpẹ́ sọ wípé ọ̀rọ̀ rádaràda, ọ̀rọ̀ òṣì, ọ̀rọ̀ wèrè lẹ́ sọ lẹ́nu. Ẹ mọ̀ pé yóò bá lè mi, ọmọ Ìbàdàn ní mí. Tẹ́ bá sẹ́yìn ọ̀kan, àfi tí màá ní time àti tuntọ́rọ̀ yóò bá ta lè tì mí, máa bá yín tún sọ́nà 10. Ṣé rárá, àwọn ìyá, àwọn bàbá alálùbáríkà tí wọ́n wà lẹ́yìn Lady K, àwọn abá yín tún sọ́nà 100. Ó lọ́rọ̀ rádaràda, ọ̀rọ̀ òṣì, kọ́ má bá ṣe ìyá ta ló ń sọ jẹ́. Wàá da kí ni irú ọ̀rọ̀ wèrè nígboro ẹnu abirù. Ah! Èmi kọ́ mo pè yín lábirù, mi tó yín pè lábirù gbà tí mo bá yín jà ti kọjá o, but ẹ mọ́ gbàgbé pé wọ́n ti pè yín lábirù o. Bíbí ọmọ Yorùbá àti amúgbálẹ́gbẹ̀ẹ́ tọ́jọ́ ṣe live show fún yín, lábirù ni yín. So topic yẹn lèmi náà ṣì ń treat báyìí. Ọlọ́rọ̀ rádaràda lẹ́nu abirùn ajá tọ́, ẹni tọ́rọ̀ ò dá lẹ́nu ẹ̀. Ó fẹ́ sọ̀rọ̀ gan, ṣe ló tutù yìí gbìdì, ìsọ̀rọ̀ ẹ̀gbọ́n ríyàn láyà, ìṣesí ẹ̀ ó ríyàn láyà. Mi ìbú yín o, ẹni pé mo jà fún yín. Dúpẹ́, nítorí tí o sọ eléyìí sí Queen Bee, òógùn woman yẹn á jẹ́ níyà. Gbogbo bí wọ́n ṣe ṣe ìpè fún Queen Bee á jẹ́ tiẹ̀, Dúpẹ́ Onítìrí, àti tàwọn ọmọ tó ta rẹ̀ jáde, because ìwọ ló jẹ́ kó máa ṣépè fún gbogbo àwọn ìyá yìí. Ìwọ ló dé, ló wá brainwash wọn, tó kó wọn lọ́pọlọ lọ, tó dàjà lọ sínú wọn lọ́pọlọ. Ẹlẹ́dàá gbogbo wọn á bí ẹ. Dúpẹ́ Onítìrí, Dúpẹ́, wàá ṣẹ̀ sí ayé, wàá ṣẹ̀ sí ọ̀run. Àwọn ọmọ tó bí báyìí, wọn ò ní gbúròó wọn mọ́ nínú ayé, àfi tí ò bá sí Kristi mọ́ lókè. Ẹ bá mi kọ́ tìbí tí mò ń sọ, ẹ bá mi ṣe ẹ̀ fún Dúpẹ́ Onítìrí, nítorí tí o jẹ́ kí wọ́n gba omi jẹ́ kíkorò lójú ọ̀pọ̀lọpọ̀ abiyamọ lórí ìrìn àjò Yorùbá Nation. Àti ìgbà tó dé, tó da gbogbo ẹ̀rú. Mo ti rẹ́ni tó pè mí, àgbàlagbà ya 70 something, tó ń sunkún pé kí ló dé tí Yorùbá Nation wá di fúrákà tó ń búra wọn báyìí. Dúpẹ́, nítorí tí o gba omi jẹ́ kíkorò ní ojú àwọn ènìyàn, irú ẹ̀ ò ní lálùyọmọ́ nínú ayé. Dúpẹ́ Onítìrí, òfò lómi ẹ̀fọ́ ń ṣe, òfò ni wàá ṣe. Ẹ̀kọ́ tí ẹ̀ kó lọ sọ sínú akáyèmí Lady K. Wo, mi ò bójú. Olúwakẹ́mi Àyọ̀ká Ìfẹ́ Olúwa ló sọ̀rọ̀. O ti láwọn nǹkan wà tó jẹ́ pé ìran wọn ò ní ṣẹ́rí mọ́, irú ẹ̀ ò ní ṣẹ́rí mọ́. Wọn kò tẹ̀sẹ̀ tó mọ̀ agbóòrò ọmọ ẹ̀kọ́ rí nínú ayé ni àgbọ̀.
Òkú ayé làwọn ọmọ ẹ̀. Iṣẹ́ ọwọ́ ẹ̀ ti sọ àwọn ọmọ ẹ̀ di òkú sínú ayé. Wọ́n dẹ̀ máa kú títí ayé àìnípẹ̀kun ni. Send ẹ̀ sí ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá mi send ẹ̀ sí Dúpẹ́. Wo bó ṣe sọ àwọn ẹni ẹlẹ́ni dà. Ṣé wọn nífẹ̀ẹ́ ìwọ̀n ni? Gbogbo ọmọ Yorùbá dìde ni pé kí wọ́n bọ́ lóko ẹrú tó lórí burúkú aláyé bàjẹ́, aṣẹ́wó ẹ̀ tìkabọ̀dí tó dẹ̀dẹ̀ tó dẹ̀dá gbogbo ẹ̀rú lẹ́nu títí ẹ sí Queen B. Queen B, look at yourself. Mama, mama, ìwọ tó yẹ kó pè ní mama tó ń pèèyàn ní mama, olórí burúkú ẹ Dúpẹ́. Orúkọ Abíọ́lá ló fi ṣe camouflage. Kí ni worth ẹ nínú ayé? Kí ni worth ẹ nínú ayé? Orúkọ Abíọ́lá òun ló fi camouflage àwọn èèyàn. Gbogbo àwọn ìyá tó ń pè ẹ́ ní màmá, tí wọ́n bá dáwọ́ tí wọ́n lẹ̀ ò tó bá tẹsẹ̀ wọn gbé níwò olóòórùn ọmọ àṣà ọmọ tìkabọ̀dí Dúpẹ́ Onítìrì 2x2, ìyá gbóǹkọ́ ẹlẹ́sẹ̀ òsì méjì kò lọ títí lọ wo worth ẹ̀. Ìyálà yá ẹ Dúpẹ́, worth ẹ kò lè dúró lẹ́gbẹ̀ẹ́ kò lọ títí. But àwọn náà dà lọ́jọ́ tòní. Mummy o, màmá, ìyá ìṣá, Ọlọ́run gbáyé lé lọ́wọ́, Ọlọ́run gbà fún ẹ wáyé. Gbogbo yín ló dé. Queen Bee, look at your life. Nǹkan rere táwọn ọmọ tiẹ̀ gbé ṣe nínú ayé, Queen Bee, ìjà àwọn ọmọ Dúpẹ́ ṣe. Àtijọ́ tí Dúpẹ́ ti bẹ̀rẹ̀ struggle Yorùbá lè ṣe, bá mi cut àárín ẹ̀, bá mi lọ jù fún gbogbo àwọn ìyá yẹn, ẹ bá mi lọ jù sí wọn because ó ń dùn mí. Mo dẹ̀ ti mọ̀ náà pé ọjọ́ yìí máa wáyé, gbogbo yín sì máa ṣẹ̀sìn, ṣùgbọ́n mi ò expect pé yẹ kó jẹ́ kíákíá báyìí. Mo expect pé nígbà tẹ́ bá rí pé kò sáde kankan bì kan lẹ́ máa ṣẹ̀ṣẹ̀ ṣẹ̀ sí pé kò dẹ̀ ní pọ̀ díẹ̀ ni ẹ fi ṣoṣù, ẹ fi para gbogbo yá kárí wọnú bí ìgbì. That is what I'm expecting from all of you. Àtijọ́ tí gbogbo yín ti ń ṣe, Queen Bee, you are proud of your children. Ó bọ́ síta, ó ṣe fídíò mọ́tò tọ́mọ ẹ̀ ń ṣe. Jọ torí Ọlọ́run, kí ni nǹkan tí Dúpẹ́ Onídọ̀tí aṣẹ́wó Madam Tikabọ̀dé, kí ni ohun tó fi proud nípa àwọn ọmọ ẹ̀ nínú ayé? Gbogbo yín tẹ́tẹ̀lé yìí, màmá màmá yẹn, ẹ mọ kò táwọn ọmọ yín wọ, ẹ mọ táwọn ọmọ yín ń gbé ṣe nílùú òyìnbó, ẹ mọ worth àwọn ọmọ yín nílùú òyìnbó. Kí ni worth Dúpẹ́ Onítìrí àtàwọn ọmọ ẹ̀? Kòròfo ṣáná. Worth Dúpẹ́ Onítìrí, kòròfo ṣáná ni pẹ̀lú àwọn ọmọ tó tara ẹ̀ jáde, because ó ti jòògùn olóògùn mọ́ títí ó ti pẹ́ tó ti wùwà burúkú bọ̀. Orúkọ Abíọ́lá ló fi ṣe camouflage, ló fi ń ba ayé àwọn èèyàn jẹ́. Mọ́yé èèyàn tó ti fi orúkọ Abíọ́lá tó ti fi ba ayé wọn jẹ́ ni tó ti fi gbà. Ẹ̀yin òpònú ẹ̀dá yìí, no, sorry, ẹ̀ ń ṣòpònú ẹ̀yin ìyá yẹn, but Dúpẹ́, òpònú ní ẹ̀, wèrè ní ẹ̀ tó èmi sì fẹ́ bú gbogbo àwọn ìyá yẹn mọ́ because mo ń feel fún wọn. Báwo ló ṣe fẹ́ endure pains yẹn? Báwo ló ṣe fẹ́ endure gbogbo pains yẹn? Wọ́n á jókòó. Queen Bee sí olólùmọ̀pọ̀ tí woman yẹn máa wà bí woman yẹn ti ní blood pressure. Queen Bee, tẹ́ bá ti ní blood pressure, ẹjọ́ ẹ lè rán yàn kó pè mí. Iléeṣẹ́ TL Natural Herbal, wọ́n ní àgúnmu tẹ́ lè lò fún high blood pressure, ó máa tètè lọlẹ̀ finally, ẹ̀ ní gbúrú ẹ̀ mọ̀. So èyí tó bá ti ní high blood pressure nu gbogbo yín tẹ́ tẹ̀lé Dúpẹ́, ẹjọ́ ẹ kí ṣe dandan kẹ́ pè mí o. Púpọ̀ nínú yín mo ti ṣáyín sí blocking. Ẹ lè rán yàn kó bá yín gba phone number iléeṣẹ́ TL Natural Herbal. Ó ní oògùn tẹ́ lè lò fún high blood pressure tó máa fi calm down. Ó yà ń gbọ́ Dúpẹ́.
Ó kọjá bẹ́ẹ̀. Ó mì pé ẹni tó ń sọ̀rọ̀ yẹn ò lè process tó ń ṣẹlẹ̀. Wọn ò mọ kankan nípa ọ̀rọ̀ Yorùbá nation nìyẹn. Tán bá mọ̀ ni wọ́n á mọ bí tá a dé.
Ló bá tán.
Tán bá mọ̀ ni wọ́n á mọ̀ pé
ó sọ gbogbo yín sínú òkùnkùn, ó sọ yín sínú ìdè.
Ṣé wọn ò ti sagbára ni? Ṣé wọn ò ti ṣe ni? Wọ́n fẹnu ṣe, wọ́n fògùn ṣe, wọ́n fi gbogbo ẹ̀ ṣe.
Ah, so Queen Bee náà tún fògùn ṣe.
Gbogbo ibi aburú wọn padà sí wọn lórí ni. Ẹ lè rí ṣe.
Ló bá tán.
Ọlọ́run ló rin eléyìí, àṣeyọrí, àṣeyege ni.
Ló bá tán.
Ọmọ Yorùbá ti kú olóko ẹrú sẹ̀.
Ló bá tán.
Ọmọ Yorùbá ò ní parun sẹ̀.
Ló bá tán.
Ọmọ Yorùbá máa rí ògo ẹ̀ lọ́sẹ̀.
Ẹ jẹ́ bá mi ṣí ètò ẹ̀ máa ní sórí burúkú.
Ọ̀dọ́ ọmọ Yorùbá máa rise, ó dẹ̀ máa shine lórí ilẹ̀ alààyè.
Àsìkò tí wà yé o. Wọ́n ti fi wá tajà lọ o, wọ́n ti fi wá gba star lọ o.
Kọjá ẹ o.
Ẹgbẹ́ mi náà sí ẹ̀ ní dàbí mi ò gba star orí Facebook.
Láyé àti láyé tẹ́ ẹ̀kọ́ máa sọ pé ó bá ṣe jẹ́ iṣẹ́ ìbèbí mo ń ṣe Ṣùgbọ́n Ọlọ́run ló rán mi tí mò ń ṣe.
Star ìjọba Ọlọ́run ni mo fẹ́ gbà.
Àkíyàn kọ́kọ́ máa fi ẹnu ẹ̀ sọ̀sọ́kúsọ láíláí. Mi ìdẹ fẹ́ káwọn ọmọ Yorùbá kẹ́ máa gbọ́ nǹkan tó bá ń sọ. Ah, bóyá fẹ́ bà nǹkan jẹ́, fẹ́ ṣe láwọn wo ta lẹni náà? Níbo ni?
Queen Bee, tí ẹ bá ẹ.
Ẹ jọ̀ọ́ o, kò sí tó jẹ́ bẹ́ẹ̀ láyé àti láyé.
Ah, ara mi dẹ̀ gbọ̀n.
Kò sí.
Mi ò expect ẹ̀ sí Queen Bee.
Ọ̀nà wo lẹ́yìn náà fẹ́ gbà nǹkan tó náà ń ṣe fúnra rẹ̀? Olóòfẹ́ dènà Ọlọ́run lápá bó ni. Ah, ẹ jọ̀ọ́, ẹ mọ Yorùbá tó dúró lórí òtítọ́ àti lódodo. Mi ò fẹ́ kẹ́nikẹ́ni kọ́kàn ẹ bàjẹ́, àbí kẹ́ máa ro èrò kérò, àbí kẹ́ máa ní iyèméjì. Mo máa ń sọ, ẹ má ní iyèméjì. Ẹ remain focus, ẹ remain firm. Oríṣiríṣi ìsọkúsọ, ṣùgbọ́n tí ẹ ti ń gbọ́ tipẹ́ náà, òun náà máa máa sọ, òun náà máa máa ṣe. Kò sí nǹkan tẹ́nikẹ́ni lè ṣe níbi tá a dé yìí o.
Kò sí àwọn kan ṣe nǹkan tá a máa ṣe tó máa fi gbádélé wọlé. Adélé wo lẹ́ ń gbé wọlé?
Ẹ̀yin èèyàn, a sì máa wá ṣe full show.
Ó ti kọjá Level yẹn. Nǹkan tí mo ṣe sọ pé ó yẹ kó yé yín nìyẹn.
Ṣáyé ibi tí ikú ibi tí ní problem pẹ̀lú Dúpẹ́ Onítìrì, ibi tí woman yẹn ti ní problem, ẹ mọ̀ pé mi ò side nǹkan burúkú, mi ò dẹ̀ gbé Queen Bee mọ́ra, nítorí woman yẹn ń béèrè pé jọ̀wọ́ ládélé fẹ́ wọlé. The same problem tí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ní pẹ̀lú Onítìrì ní Queen Bee náà padà ní. Woman yẹn ń béèrè pé ìgbà wo ládélé fẹ́ dé, ìgbà wo lélẹ̀ fẹ́ ṣẹlẹ̀, àwọn adélé ń kọ́, ó yẹ ká ti mọ̀ wọ́n, ó yẹ ká ti máa bá wọn ṣe meeting. Ibi tí woman yẹn ti ní problem nìyẹn, ibi tó ti ní problem nìyẹn. Mo dẹ̀ mọ̀ pé kì í ṣe woman yìí nìkan ló ní problem, tí wọ́n nìkan la kàn ṣe rí ìta ni. So kẹ́ máa wo ayé lóde.
Ó kọjá level yẹn pátápátá.
Èèyàn tẹ́ lè sọ wípé a fẹ́ wá kí ẹ nílé o, màmá wa.
Ó yẹ kó yé yín, Ọlọ́run fúnra rẹ̀ ni, òun ló ń gbé adélé wọlé. Nǹkan tó yẹ ká máa ṣe, àyìn tó bá wà tó dúró lórí òtún àti lórodo, tó rí i pé Ọlọ́run fọwọ́ sí òun ní ọkàn, nǹkan tó yẹ ká máa ṣe ni pé à tí wọ́n a bá ti gbọ́ announcement adélé o, kí ni contribution tèmi náà fẹ́ ṣe?
Ṣé ẹ gbọ́? Ṣé ẹ gbọ́?
Nǹkan kí ni ipa, sorry, ipa tèmi náà fẹ́ kó lórí pé à adélé ti dé, ipa wo ni mo fẹ́ kó mbẹ̀?
Dúpẹ́ ti báyà àwọn pípì jẹ́ finally.
Ìyẹn ni. Kì í ṣe pé bẹ́ẹ̀ ṣe máa gbé ẹ̀yin wọlé, fẹ́ gbé wọlé, ta ni yín?
Ṣé ẹ gbọ́?
Ah, Ọlọ́run lòun ṣe nǹkan.
Ṣé ẹ gbọ́?
Ọlọ́run ló ń gbé wọlé sẹ́ẹ̀.
Lórí pé gbogbo àwọn ìyá yẹn ní pé káwọn ra ticket, káwọn lọlé, káwọn lọ gbádélé wọlé, káwọn lọ ṣe só, káwọn mú gbàtẹ́ adélé máa dé, káwọn lè máa pìpì ara wọn tó fi dá wàhálà lẹ́yìn ẹ̀yìn tó kù.
Gbogbo ìrìn àjò yìí kò sẹ́nikẹ́ni
Ẹ tó lọ́wọ́ tí mo ṣe yìí tí mo rẹ̀ o.
Wíwọlé tèmi àti olórí adé, Ọlọ́run ni.
Ṣé ẹ gbọ́?
Ọlọ́run fúnra ẹ̀ ni, òun ló ní gbogbo ẹ̀ lọ́wọ́, òun ló dẹ̀ ń ṣe é, òun ló dẹ̀ ń tọ́ wa sọ́nà lé lórí.
Títí next year.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, àmọ́ Yorùbá tó dúró lórí òtítọ́ àti lódodo, mi ò fẹ́ kí ọkàn yín kó yẹ̀ rárá. Mi ò fẹ́ kẹ́ ní iyèméjì, mi ò fẹ́ kẹ́ gbọ́ nǹkan táwọn kan bá ń sọ, kó kàn mí.
Ṣé ẹ gbọ́ wọ̀? Ṣé ẹ gbọ́ wọ̀?
Kò dẹ̀ yẹ kó kàn yín.
Ọbẹ̀ wọn ṣe báyìí gbogbo wọn jẹ́, bó ṣe forí wọn fọ́ra wọn, bó ṣe sọ gbogbo àwọn ìyá yẹn dá lábùkù.
Tó bá jẹ́ nǹkan tí wọ́n lè bàjẹ́ náà, à gbà tẹ́ ń ṣàlejò ìrìn àjò yìí, ẹ wo ohun tán ti ń ṣe látọdún tó kọjá, ẹ wò wọ́n. Ọlọ́run jù wọ́n lọ, àwọn lójú ń ti àwọn náà rí ìparun, àwọn náà dẹ̀ máa rí ìbànújẹ́ nu ayé wọn ni. Gbogbo ìdààmú tó ń ṣe àwọn ọmọ Yorùbá ní ilẹ̀ Yorùbá tẹ́ pé wọn ò rí jẹ, wọn ò rí mú wọn ṣe, ó máa padà ṣe wọ́n ní Till the end of time.
Ṣé ẹ gbọ́ ṣẹ́? Ṣó lórí lélẹ̀?
Àwọn náà máa rí ìbínú Ọlọ́run.
Ìjẹ́ bàbá Akíntóyè bọ́ta kó wá ṣe pé Ìjẹ́ bá jẹ́ bọ́ta kó ṣe pé rè?
Ìbínú Ọlọ́run ní kò nu ayé wọn. Kí ló dé?
Ìjẹ́ rí Tinubu kó bọ́ta kó ṣe pé rè?
Wọn tiẹ̀ ṣàánú àwọn
Ṣe ti rí wèrè?
Ó kọjá tẹnikẹ́ni àbí ohunkóhun lè sọ pé ẹ̀ ń fẹ́ bàjẹ́, ẹ̀ ń fẹ́ dàrú, ẹ̀ ń fẹ́ níbo ni. Ẹni tó bá mọ ìtumọ̀ ìrìn àjò táàrin yìí, ó ti kọjá bẹ́ẹ̀.
Kò ibi àti máa lọ kúlẹ̀ àti lọ máa bẹ ẹnu àwọn wá wá sọ dìgbà kò lè wá máa gbà síbi gbà sọ àpò ibi tó bá bẹ̀bẹ̀ ọmọ àlè nìyí tẹ́ bá lọ bẹ̀bẹ̀ because wọ́n á túbọ̀ fi yín ṣẹ̀sìn rẹ̀, wọ́n á gba yín sọ́tún, wọ́n á gba yín sósì, wọ́n á tún tó òṣì, wọ́n á tún sí yín lára.
Kò yé ẹni náà. Ẹni náà ò dẹ̀ súnmọ́ Ọlọ́run tó. Kò sẹ́ni tó mọ̀. Ẹ má ṣe mistake yẹn, kò sí ẹni tó mọ̀ gbogbo wa. Ṣùgbọ́n àwa gbìyànjú láti ṣe ìfẹ́ Ọlọ́run.
As a woman, nǹkan tẹ́ ní nílùú Amẹ́ríkà, olórí burúkú black goat kò ní.
Láti ṣe dáadáa lórí À ń gbìyànjú, à ń bẹ Ọlọ́run, à ń gbìyànjú, à ń bẹ Ọlọ́run, à dẹ̀ ń ṣe àárín nìyẹn.
Tó jẹ́ ọkùnrin kò ní. Tẹ́ máa wáyé yín lóde.
Kò sẹ́ni tó perfect. Ẹ jọ̀ọ́, kẹ́nikẹ́ni, ẹ jọ̀ọ́, whatever tẹ bá ní argument or whatever ní àárín yín, platform yín, whatever it is, ẹ jẹ́ kó mọ níbẹ̀ láì ṣe pé ìsọkúsọ jáde lẹ́nu anybody.
Ẹ wà ṣẹ́ Ìyá yín sọ̀rọ̀, kẹ́ má sọ̀sọ̀kúsọ, kẹ́ má sọ̀rọ̀ òṣì síta, káyé yín má bàa bàjẹ́.
Ṣe ní gbogbo yín ní oríṣiríṣi platform, ṣé wọ́n ti fi kọ́ yín, wọ́n ti fi ṣe ìyẹn sílẹ̀ fún yín láti gbà tó ti bẹ̀rẹ̀ rádaràda tó ń parọ́ kiri. Kọ́níkàkú tẹ̀lé òfin whatever tó bá ń ṣe, I don't know, mi ò mọ bẹ́ ṣe ń ṣe. But ó kọjá tí ẹ̀kọ́ máa sọ lórí any platform tẹ́ máa máa sọ̀rọ̀ burúkú sí ọ̀pọ̀ àwọn ọmọ Yorùbá.
Ìyá òfò kò kúrò ní bedroom ẹ̀, ó dẹ̀ dáyé gbogbo yín ríboríbo, ẹ̀yin dẹ̀ ń ṣe wàhálà ẹ̀ lọ.
Kò sí nǹkan tó jọ o.
Ẹ̀ ń ṣe rally, kò bá yín ṣe o.
Mo tún fẹ́ sọ, mo tún sọ, gbogbo ẹnu ni mo fi ń sọ, kò sí nǹkan tó jọ láyé níbikíbi ibi tó délé ní ìṣẹ́. Ó kù díẹ̀.
Mo ríre o. Mo ríre o.
Kò sí bàbá ńlá pẹ́ tó lè bàjẹ́ o.
Mo bá tán.
Èèyàn kan ò lè dàrú, èèyàn kan ò lè bàjẹ́, àfi tó bá fẹ́ bá ya rẹ̀ jẹ́, tó fẹ́ da ya rẹ̀ rú.
Ló bá tán. Ló bá tán. Ló bá tán. Ló bá tán.
Mi ò mọ ọ̀nà téèyàn yẹn fẹ́ gbà.
Ló bá tán o.
Kò sí ọ̀nà náà ni. À ń sọ̀rọ̀ odidi ìran nìyí pé kó dáa fún odidi ìran fáì mọye mílíọ̀nù séèyàn, èèyàn ká nítorí single interest òun àbí interest platform òun àbí interest group òun àbí interest kìíní kan, àwa lòun fẹ́ bà kíni jẹ́ ní tó involve àìmọye èèyàn, àìmọye ẹ̀mí.
Ló bá tán. Ló bá tán.
Ah,
Onítìrìtì.
Ọlọ́run.
Dúpẹ́ dúpẹ́.
Olúwa mi ò, kábíyèsí Ọlọ́run.
Dúpẹ́.
Akílódé táwọn èèyàn ń wọ̀ dájú báyìí?
Dúpẹ́ dúpẹ́. Ẹ má bínú pé program igbó, fídíò igbó o, mi ìfẹ́ ká ṣe ní part one and two, ká kúkú ṣe once.
Lágbára Ọlọ́run.
Ẹ bá wa máa ṣe.
Ẹ jẹ́ àfọkànbalẹ̀.
Ẹ wo, ẹ̀yin daddy mi, ẹ̀yin mummy mi, ẹ ṣọ́ra gbé biscuit àti coffee kẹ́ máa ṣe fàájì yìí, kẹ́ máa rẹ́rìn.
Ìyẹn ń ṣe wọ́n ní wọ́n pé Ọlọ́run ló ń ṣiṣẹ́, Ọlọ́run ló ń ṣe ìyanu, kò sí nǹkan
Kò sí ròdù fáwa. Àwọn ọlọ́dì ìbànújẹ́ pé bí òní lè sùn látànà tó ti ń jẹ wòtòwòtò.
Tó dẹ̀ ṣe ń ṣe náà ni ká lè máa yẹun, ká lè máa fògo fóun. A lè máa yẹun náà, máa fògo fọlọ́run láìpẹ́, tá máa máa dunnú, tá máa máa yọ̀, torí Ọlọ́run ṣoore nínú ayé wa, torí tí àánú ẹ̀ dúró títí láéláé nínú ayé wa. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ má bínú o, láìpẹ́ mo máa yọjú láti how do you say, mo máa bá wa sọ̀rọ̀ dáadáa, torí mo tiẹ̀ lóríṣiríṣi àwọn nǹkan tí mo fẹ́ ká sọ.
Jésù. Ṣé ẹ gbọ́?
Update àwọn nǹkan.
Ẹjọ́ ló tún gbé bọ̀.
Fetí, how do you say, fòtọ́ yín létí.
Ṣé ẹ gbọ́? Fọ́tò yìí létí, ẹgbẹ́ ìṣe bẹ́ẹ̀ tó mọ Yorùbá sọ.
Àwọn nǹkan ìgbésẹ̀ míì.
Ẹ wo àbòsí burúkú lọ́wọ́ Dúpẹ́. Ó fẹ́ sọ pé tí mo fẹ́ fi tó yín létí, wọ́n sọ pé how do you say it, fọ́tò tẹ́ yín létí. Ó débi títí yẹn tó tún fẹ́ wá mú lámbà míì lẹ̀ fún wọn, DJ YK múlẹ̀, tó tún fẹ́ wá mú DJ YK míì lẹ̀ fún wọn, tó fẹ́ mú lámbà míì lẹ̀ fún wọn. Ó lóun ò gbọ́ Yorùbá níbi bẹ̀yẹn. Wọ́n sọ, how do you say it, tí mo fẹ́ fi wá tó yín létí. Ó wá ń wù yẹn, ó wá ń wù papọ̀ bí ẹ tí ò gbédè. Ó yá.
Àwọn nǹkan tá à ń ṣe gbogbo ẹ̀ ṣáà máa gbọ́.
Story ló tún mú bọ̀.
So láìpẹ́ láì jìnnà, ẹ máa gbọ́ ohùn mi lágbára Ọlọ́run. Láìpẹ́ láì jìnnà, àjọ máa fojú méjèèjì báyìí ríra wa nílùú Ìbàdàn.
Jésù.
That is àwọn tó bá wà ní Yorùbá land.
Jésù.
Àjọ máa ríra wa o, torí gbogbo adélé àti olórí adélé, gbogbo wa láṣẹ Ọlọ́run, a máa bẹ̀rẹ̀ ìjọba ilẹ̀ Yorùbá Ọlọ́run.
Òun lolórí adélé. Olórí ìjọba.
Ẹ ṣé, mo dúpẹ́ o, a máa gbúra ara agbára Ọlọ́run.
Yéè. Ẹja tún gbélé wọ́n ṣẹ̀ṣẹ̀ sẹ́ǹdẹ̀ lè ní ẹja tún gbọ́ tẹ́lẹ̀. Ok, ah, bàbá mi kiri lélẹ̀, ṣé ká gbọ́ ti kí lọ́la wọn jẹ́ Òmeyò? Ẹ jẹ́ ká Òmeyò bá wa dá ládé. Ẹ mọ̀ pé ọkùnrin ládé orí. Ẹ yá.
Bá mi, mo kẹ́ ìyá mi, mo kẹ́ ẹ̀gbọ́n mi.
Ẹ jẹ́ a gbọ́ tòmeyò.
Gbogbo wa pátápátá káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Èmi ọmọ yín kọ́mẹdọ̀ mẹ́yọ̀ náà ní òkú ogun ní sùwà onírẹ̀wà. Ẹ rí i pé ayé onítìrí ti bàjẹ́, ayé onídọ̀tí ó ti bàjẹ́, ayé onírọ́ ti bàjẹ́. Ah, ah, onítìrí yìí parọ́ o. Ẹ tún gbọ́ sí i, ó ní bọ́lá gangan ló máa gbé Adélé wọlé, pé Adélé òṣìwò lẹ́yìn gbé wọlé, mélòó lára tẹ̀yìn? Gbogbo ẹ̀ tẹ́ ń pariwo òmìnira 2022, ó ní mélòó lára tí ẹ̀yin lẹ fẹ́ gbé Adélé wọlé?
Àwọn pàtí ẹwà.
Ọlọ́run ló máa gbé Adélé wọlé fúnra rẹ̀. Ọlọ́run máa sọ̀kalẹ̀ wá látọ̀run láti wá gbé Adélé wá báyìí.
Bàbá mi Òmeyò, ẹ ní payọ̀.
Àkọ́kọ́, ó pe occupation, ó pe reclamation,
Declaration.
Ó pe declaration, ó pe gbogbo ẹ̀ kan ṣọm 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 ṣọm. Ó wá sọ ní pé kí gbogbo yín kẹ́ lọ máa dá $1 million. Ṣẹ́rí bẹ́ẹ̀ yẹn? Ó wá ń lẹ́yìn $1 million tẹ́ bá tó bá ti pé, ìgbà yẹn ládélé ṣẹ̀ máa wọlé. Tádélé bá ti wá wọlé, kẹ́yìn èèyàn kẹ́ wá jáde, kẹ́ tẹ̀lé Adélé. Ṣóyè yín bẹ́ẹ̀? Látara pé ẹ̀yin tẹ́ wà nulẹ̀ náà lọ́ fẹ́ lò. Ṣóyè yín? Ó padà bẹ́ẹ̀ pọ́n fẹ́ lò ẹ̀yin gẹ́gẹ́ bí àwọn tó jẹ́ bí àwọn fàyàwọ́. Nígbà tó bá ti wá lò yìí, ṣóyè yín, àwọn Adélé, bóyá bíi Black Goat, bóyá bíi gbogbo àwọn bíbí àbí rádaràda tó pèrè, àbí kí ló ṣe wọ́n, àwọn tó yẹ pé ghost media tí wọ́n lè gbé fọ́tò wọn sórí DP, tí gbogbo wọn ò lè jáde tán sójú ayélujára, kẹ́ asáfún wọn kọ́ tẹ̀ jáde physical, tí gbogbo wọn dẹ̀ jókòó sí inú Nàìjíríà tí wọn lè jáde, tó ń ṣe media wèrè ẹ ṣẹ́rí bẹ́ẹ̀ yẹn.
Wàhálà ti wà o.
So gbogbo ẹ̀yin tẹ́ bílẹ̀ gbẹ̀ ṣe ń tẹ̀lé obìnrin yìí, in fact, ọ̀dẹ̀ akókó mẹ́kọ̀ọ́ òun ni gbogbo yín.
Mi ò gbọ́.
Èèyàn lòun declare Yorùbá Nation ní 2022. Tó bá sọ pé èèyàn declare Yorùbá Nation, ó mìíràn pé instantly tó ń declare by gbam, gbogbo àwọn tó jẹ́ bí apá àwọn tó fẹ́ ṣiṣẹ́ bóyá bí ìjọba yẹn, wọ́n ti wà intact. Bó ṣe ń declare by gbam, wọ́n máa gbàjọba lọ́wọ́ gbogbo àwọn tó bá jẹ́ àwọn bóyá bí acting, bóyá bí governor, president, gbogbo máa lé gbogbo wọn dànù. Àwọn ènìyàn máa occupy straight ní that 2022 tó lóun declare yẹn. Ìyẹn ò ṣẹlẹ̀. Nígbà tó yá, ó ní ẹ ní sùúrù, ẹ lọ, ẹ yẹ jáde, kẹ lọ máa occupy. Ṣòye yín? Nígbà tó ń sọ pé òun ti declare tó ní ẹ lọ máa occupy, ìgbà tó yá, gbogbo yín wá lọ ń tò sẹ́nu géètì bí ọ̀dẹ̀ àbùkù mẹ́kọ̀ọ́, bẹ̀rẹ̀ sí ń jẹ rice, ẹ̀ ń jẹ jollof rice, ẹ̀ ń jẹ Indomie. Nígbà tó tún yá, ó rí pé yẹn ò work mọ́, tó di pé wọ́n ti kó gbogbo yín sẹ́wọ̀n, ó dákẹ́ fẹ́m.
Nígbà tó yá, ó ní kẹ́ paper work ń lọ. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ má worry, iṣẹ́ ń lọ yìí náà. Ó ti wá jáde again. Ó ní pé Adelé òṣìwò lè rí, Adelé ò wọlé. Ó ní Ọlọ́run ló máa má Adelé wá, Adelé ló Ọlọ́run gangan gangan ló máa sọ̀kalẹ̀ látọ̀run láti wá má Adelé wọlé.
Queen Bee, ẹ bá waste owó ticket.
Ẹ ó yẹ kẹ́ máa mú point kan tó ń sọ. In fact, Maradona lóbìnrin yìí.
Wàhálà wà o.
Ó ti jẹ́ kó yé yín pé kò sí nǹkan tó máa wà function. Ó dìgbà tó Ọlọ́run bá tó sọ̀kalẹ̀, tó bá gbádélé wọlé, lẹ́yìn iṣẹ́ máa wá tẹ̀lé ẹni tó bá jáde lé. Wọ́n ti lékun ibi dànù. Wọ́n ṣe fún iṣẹ́ yẹ kó rí bẹ́ẹ̀, wọ́n ti lé iṣẹ́ yẹ kó rí bẹ́ẹ̀.
Wọ́n ti fìjà bẹ́ẹ̀ lukú ibi.
Mọ̀ pé bí a pé wọ́n jẹ́ wọ́n ti gbá gbogbo wọn dànù now. Black Gold ti wá ń claim pé òun lòun ní group. Lẹ́yìn pariwo pé group Yorùbá, ó lóun lòun ní. So anybody tó bá ti yọ dànù nínú
Wọ́n yọ nìyẹn. Ìyá náà dẹ̀ ti sọ wípé ẹni tó bá ti ní group kan tó bá ti wù ní kó ṣe ń bẹ̀.
Wọ́n mọ̀ pé díẹ̀ díẹ̀.
Ẹni tó ní group ló láṣẹ. Black Gold dẹ̀ lóun lòun ní, sòun lòun láṣẹ, sọ ẹ tó ti yọ kò lè padà mọ́ Queen Bee market.
Wọ́n tún gbà òun náà dànù. Tó bá ti wá gbà òun dànù, á wá kó àwọn tó jẹ́ pé wọ́n jọ plan work yẹn. Ẹ̀kọ́ ni wọ́n wá kọ́ jápa ní pẹ̀lú gbogbo owó tẹ̀ dá sí wọn lọ́wọ́. Ẹ wá ní gbùrù wọn mọ́ àti Jilẹ̀ Marcus. A close media, gbogbo wọn jápa. Ẹ báyìí tí ìwé kọ ayé gbogbo yín ti bàjẹ́. Gbogbo ẹ̀ tẹ́ sọ pé
Ẹ bá wa ṣí ẹ.
2022 yẹn, in fact, ọkùnrin akókó mẹ́kọ̀ọ́ ní àwa ní 2023. Tinubu ti ṣe president ẹ̀ bẹ́ẹ̀, ẹ̀ dẹ̀ ṣe.
Ó ṣe òṣèṣì Tinubu ti lò 6 months lórí oyè.
Gbádùn ẹ gbàjẹ́ lọ, ẹ jẹ́ lọ wá nǹkan míì ṣe tẹ́ bá ti mọ̀ wọ́n tẹ́ fẹ́ ṣe. Ẹ̀yin ọ̀dẹ̀ àbùkù mẹ́kọ̀ọ́, ó gbẹ́ tẹ́gbẹ́ ń tẹ̀lé òmìnira 2022 yẹn. In fact, fool ni wọ́n ní pé Yorùbá máa ń gbọ́ ni Yorùbá òun gọ̀ gbogbo yóò dẹ̀ ṣe ọpọlọ yín.
Àwọn lè gọ̀.
Obìnrin yìí ń parọ́, ó múlẹ̀ fún yín, ẹ̀ẹ́dẹ̀ mọ́ pé ó múlẹ̀. Ẹ̀ lè gbọ́ mọ́ o.
Wọn lè gbọ́ wọn, kò sí pé kò sí rọ́bẹ̀, kò sí rọ́bẹ̀. Bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ọlọ́pọ̀ òrùka gbọ́ afẹ́fẹ́ ló fẹ́ lọ. Èyí tá a tún rí rèé o. Dúpẹ́ ti jáde tán o, Àjàkáyé ti jáde tán o. Wọ́n ti wá pawọ́pọ̀, obìnrin méjì, ọkùnrin kan, Black Lion lọkùnrin rẹ̀ lórí Queen Bee o. Now, mo bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ send owó sí ìlú Nàìjíríà, either láti US àbí Canada, ẹ jọ̀ọ́, ẹ pè mí lórí WhatsApp number mi. Ẹ patronize mi kí n fún yín ní referral code mi. Ẹ patronize mi kí n fún yín referral code mi. Ẹ ṣàánú ajé, bí ò ní pa yín o. $1 is money o. Gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ send owó sí ìlú Nàìjíríà and LemFi app, owó títí wọn ló lọ sókè jù ní gbogbo àwọn tó ń ṣẹ́wó. Ẹsẹ̀kẹsẹ̀ tẹ́ bá dẹ̀ ti send $100 or $200 or any bẹ́ẹ̀ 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 lọ, ẹ máa gba $30 lẹ́sẹ̀kẹsẹ̀ ní $30 máa wọlé sọ́dọ̀ yín lẹ́sẹ̀kẹsẹ̀. Tẹ́ bá ṣe send ẹ̀ báyìí, ẹ máa gba $30 ni. Gbogbo ẹ̀yin tí ẹ bá wá mọ bẹ́ ṣe fẹ́ ṣe, ẹ jọ̀ọ́, ẹ pè mí. Àbẹ́ ẹ̀yin tẹ́ bá gba link yẹn látọwọ́ mi, tí ẹ bá mọ bẹ́ ṣe fẹ́ ẹ set ẹ̀ up, ẹ jọ̀ọ́, ẹ feel free láti pè mí. Ẹ patronize mi, bá mi sọ fún gbogbo àwọn ìyàwó tí wọ́n bá ti lo app yẹn rí pé LemFi, ẹ̀yin tẹ́ bá fẹ́ fi send owó sí ìlú Nàìjíríà, either Canada or Latin America, ẹ jọ̀ọ́, patronize Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ ṣeun gan, ẹ wá ṣẹ́wó lọ́dọ̀ mi ò, ojú òní tí yìí o. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sílùú Nàìjíríà, tẹ́ ní ìdíbi tẹ́ máa dé sí, ẹ pè mí bákan náà kí n fún yín fóònù ọbẹ̀ ní tó ní apartment yẹn wà nílùú America, just 30 minutes drive ní sí International Mohammed Airport. It's a very good area, very nice building, good building. Ìyẹn bẹ́ẹ̀ máa ṣe ìpolówó yẹn fast fast. Ṣé wáyé gbogbo ẹ̀yin tẹ́ bá ti ní high blood pressure, pàápàá gbogbo ẹ̀yin set onítìrì tẹ́ bá ti ní high blood pressure báyìí, tí ròdù ti gorí ẹ̀mí yé, tí bànújẹ́ ti dé báyé, ẹ pè mí lórí WhatsApp ọkẹ rọyọ̀ kan pè mí kí n fún yín fóònù ọba iléeṣẹ́ TL Natural Herbal, kẹ́ lọ ra àgbo àgúnmu high blood pressure. Tó bá dẹ̀ jẹ́ diabetes náà ní iléeṣẹ́ dẹ̀ TL Natural Herbal ni. Tó bá dẹ̀ jẹ́ wípé fún nǹkan ọmọkùnrin tí ò lè ní tàbí tẹ́ni tí ò lè pakuru mọ́ kó do dáadáa, tí ò lè ro dáadáa, Black Goat ń rún Dúpẹ́ dáadáa ni Dúpẹ́ ṣe fi ti Black Goat ṣe ni Black Goat náà ṣe jọba lórí gbogbo group. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ máa rún obìnrin dáadáa, tẹ́ fẹ́ kóbìnrin yẹn kó will gbogbo ayé ẹ̀ fún yín, ẹ jọ̀ọ́, ẹ pè mí kí n fún yín fóònù ọba iléeṣẹ́ TL Natural Herbal. Ẹ̀yin tẹ́ bá ní ìdàgbò jẹ̀díjẹ̀dí náà, tí ẹ lè jókòó, tí ẹ lè twist waist yín dáadáa, tí ẹ lè pakurumọ, tí ẹ lè yí bí síárì, ẹ pè mí kí n fún yín fóònù ọba iléeṣẹ́ TL Natural Herbal. Ẹ̀yin tí ẹ bá wá ní ìpolówó tí ẹ bá fẹ́ ṣe, ẹ patronize Lady K, ẹ jẹ́ bá yín polówó ọjà yín. Ẹ tà ló tà, kọ́mọ ẹranko tó jà, kọ́mọ ẹranko tó tà. Gbogbo yín lẹ máa tàtà jèrè, ẹ̀ ní tàtà short, ẹ̀ sì ní regret pé gbá advert fún Lady K. Ẹ̀yin tí ẹ bá fẹ́ ṣe kí ni, tí ẹ fẹ́ tún skin yín ṣe, ọdún ti dé, ẹ fẹ́ look sexy, ẹ fẹ́ look fresh, ẹ fẹ́ kí gbogbo skin yín kó máa kọ́ mọ̀rọ̀mọ̀rọ̀mọ̀rọ̀, kó máa wò pé wow, ẹwà ló pọ̀ tó yìí.
Ẹ pè mí bákan náà kí n fún yín ní phone number Danari Skin Care. Gbogbo ẹ̀yin tẹ́ ní pimples, ẹ̀yin tẹ́ ní dark knuckle, tẹ́ dẹ̀ fẹ́ clear gbogbo ẹ̀, tẹ́ fẹ́ kọ́ rí ẹni tè mọ́ lójú yín, tẹ́ fẹ́ kí knuckle yín kó dúdú mọ́, ẹ pè mí kí n fún yín phone number Danari Skin Care. WhatsApp number mi òun lẹ́wọ̀ lójú screen yẹn. Ojú òní tí yẹn ṣeun gan. Ire o,